My people, hey, hey, wonders dey say e shall never end for this Ogberaga industry. Still on justice for Mohbad, no be small thing o. As day dey break, na different updates na we dey come out come hear. Make una come out o, make una come hear matter. Tori don wowo. Zlatan, Mohbad friend, omo, dem don expose am for inside this very video. Make una no skip any part o, so that una go fit use una ear hear am. Make e no be like say na me come dey tell una wetin dem talk for inside the matter and how the whole thing take play. Hey, na wow. Justice is what we seek and justice is what we shall get. We are getting close to justice. No man fit stop am. Ireoluwa promise is a light, and as such, darkness can never overpower light. Guys, make we come, una come, make we gather, make we hear this one o, as e dey hot. But before then, I still remain una humble Gary Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Guys, let's go there.
Zlatan gangan lolórí burúkú, èṣù ọ̀dádá tó bá ń wá ọ̀dádá, olórí ibú lọmọ lọmọ tó kọlà sóhun tó sorí bí agbárí ojúgun. Zlatan gangan ló ní ìdákúdá, because ìdí tí Zlatan fi jó ní ìdákúdá, máa sọ fún yín. Ìdí tó fi jó ní ìdákúdá ni pé òun ló ń jẹ́ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ sí Ayọ̀, because orin tá à ń sọ nípa rẹ̀ yẹn, Ayọ̀ ló lórin. Ọmọ yẹn ti kọrin yẹn lẹ́yìn pé 2021 ló ti sọrin yẹn fẹ́ nìkan lára àwọn tó ń kú lára wọn, so lára àwọn èèyàn wọn tí wọ́n kú. Ẹni tó dẹ̀ kú yẹn náà, ó dẹ̀ pé Zlatan náà mọ̀ ẹ̀. Ìgbà yẹn lọ́mọ yẹn sí orin yẹn jáde, ẹ̀ mọ̀ pé àwọn tí ò tí ì blow yẹn ẹ̀ nígbà yẹn tó yẹ pé wọn kì í gbọ́ ohùn wọn síta. Yes, ó ní bọ̀bọ̀ yẹn kọ gbàrà tí orin yẹn Zlatan wá fẹ́ ṣe, ó wá lọ forin yẹn promote òkú Mohbad bẹ̀lẹ̀ta sí ọwọ́ Zlatan go mọ́ nínú ikú Mohbad wàhálẹ̀ ní ìgbàgbà ọwọ́ Zlatan. Àyàn Zlatan àtàyàn wọ́n mọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé Mohbad. Kí àyàn àti Zlatan kán wá challenge mi pé n tó ṣẹlẹ̀ nínú ilé Mohbad, àwọn ò mọ̀ tó ṣẹlẹ̀, torí àyàn àwa wí tán, ó sọ olórí burúkú, ó lòún gbọ́ ọmọ, òun lòún di bàbá ọmọ, òun máa tọ́jú ọmọ olófo.
Ẹ ọ mami, ẹ ní pé ẹ observe ni pé látìgbà tí Ìmọ́lẹ̀ ti kú, níṣe ni mo ẹ̀ Zlatan àti àyàn wọ́n mú tẹnu wọn ni wọn lè sọ̀rọ̀.
Mute ní kíni? Àbí wọ́n di ọ̀rẹ́? Wọ́n mute àbí wọ́n di ọ̀rẹ́? Kódà Zlatan tún fún ní aṣọ. Mo wá ráwọn òpònú, àwọn dìdìrìn tí wọ́n ń sọ fún èmi pé èmi ń gbé fake information sórí. By the time tí n bá máa fọ́ ojú yín lórí social media ẹ, tí n bá máa tìka bójú ìyáláyà yín, ẹ lẹ òkò pa gbogbo àwọn tó kù nulẹ̀ àtàwọn tó mọ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n dákẹ́ yẹn. Ẹ sá mọ̀ pé mi ò kì í jábọ̀rọ̀, èmi ìjà ọ̀rọ̀ ọdún 10 lè wà lọ́wọ́ mi, ọ̀rọ̀ ọdún 3 lè wà lọ́wọ́ mi. Àsìkò tẹ́mi máa ń lo nǹkan lásìkò tó bá máa wúlò fún mi. Èmi ò lo nǹkan kí n dà á lẹ́wà wò wà wò. Sọ nígbà tí n bá ready pẹ̀lú wọn, ẹ̀yin gani tẹ́ni kí ló dé tó gbélé síta tipẹ́? Mi ò lè gbé síta nítorí wípé bẹ́ẹ̀ bá gbé sọrí Zlatan olórí ibú tẹ̀ ń wò ó. Mo mọ̀ pé díẹ̀ Mohbad ò ní jó nísìnyí. Ṣé wá rí àyàn tẹ́ rò pé ọ̀rẹ́ ni? Àyàn ò kì í sọ̀rẹ́ Mohbad, ọ̀rẹ́ ikú òun gangan gangan. Ara àwọn tí Mohbad ti ní láti lẹ̀ wá, àwọn gangan ní set up fún ayé ọmọ yẹn. Olórí burúkú ni. Kó náà wàá sọ ohun tó ṣẹlẹ̀ sínú ilé Mohbad. Ẹ jẹ́ kí àyàn wá sọ.
Ẹ̀gbọ́n ló ra cake every month fún ọmọ tó fi ń
Olórí burúkú ni wọ́n. Àwọn ni wọ́n jí, àwọn ni wọ́n já Wùmí sí òun. Zlatan ló ń tó ṣẹlẹ̀ ní show. Àyàn mi ròbó lọ sí show torí pé àwọn ló kù nínú ilé, torí àwọn náà wà ní, àwọn náà kù nílé. Àyàn àwọn yẹn wọn lọ sí show ṣèbó láwọn 15 làwọn ń gbélé. Àyàn náà dẹ̀ wà pẹ̀lú wọn. Ẹ̀hẹ́, so àyàn ò lọ sí show títí ẹ̀. Ok, ìgbà tó ṣẹlẹ̀ ní show yẹn, gbogbo ìrìn àjò tí Mohbad fẹ́ rìn, ó ti sọ fún Zlatan, torí pé ó rò pé èèyàn ni ọ̀hún ló lọ tú àṣírí lẹ́yìn yìí tí Ìyábọ̀ Òjó àtọkọ rẹ̀ ti ṣe ní UK. Àwọn náà lọ tú àṣírí yẹn, náà lọ tú fún Wùmí, tí Wùmí fi bínú tán, tí Wùmí fi bínú tán. Ńgbà tó tún wá dé kíní pé pẹ̀lú pé wọ́n tún pè tó wà níṣò pé wọ́n ti ń jà sọ lọ́mọdé. That's why tí wọ́n fi ní àyàn àá ṣe DNA test rẹ mọ́ ọmọ, àá ṣe DNA test rẹ, olórí burúkú, àá ṣe DNA test rẹ, àá ṣe DNA test rẹ. Pàdí mi, èmi mo lodò yẹn, àá ṣe DNA. Àmọ́ pàdí rẹ tó lodò tó ń jí ẹja rẹ jẹ láàrin yín, torí pàdí nìwọ náà. Torí látìgbà tí Mohbad ti kú ń ló ti dèrò South Africa, níbi tí Zlatan fi ẹ́ pamọ́ sí. Zlatan ló ní Cape Town, Zlatan ló ń lọ Cape Town ní ọjọ́ kẹta tí Mohbad kú.
Ọjọ́ kẹta tó kú ni Zlatan ti wà ní South Africa, tó bẹ̀rẹ̀ sí ní jójó lórí burúkú, tó pọn báàgì, tó wọ ṣòkòtò kékeré báyìí, tó wọ top white síbẹ̀, tó wọ jumpsuit Jean jumpsuit black, tó bẹ̀rẹ̀ sí ní jó.
Ojú bàbá yẹn rí a lot.
Wọn dárò lórí Mohbad. Zlatan tẹ̀lé wọn lọ show. Ó wà nínú ilé nígbà tí wọ́n gbé Mohbad sínú ilé. Bàbá Mohbad ló rí Zlatan nínú ilé. Kí ló dé tí Zlatan ó sọ̀rọ̀? Kí ló dé tí Zlatan ó sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ ní show? Ṣé bóun náà lọ sínú ilé? Kí ni wọ́n sọ fún nínú ilé? Olórí burúkú, ẹ wá wo iṣẹ́ tẹ́ ṣe kù, ẹ wá wo iṣẹ́ yín ti jẹ́. Ọwọ́ akáwọ́ gbéra, ẹ tún ti bá lọ́ọ̀yà ń bẹ̀ bá gbogbo mẹ́. Zlatan kó wá sọ nǹkan tó ṣẹlẹ̀ ní show, kó wá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa nínú ilé. Ṣe báwọn Cubana Chief Priest ò lọ́bẹ̀? Ìwọ lè lọ́bẹ̀. Ẹ ìwọ ni irinṣẹ́ wọn tí wọ́n ń lò, tọmọ bàbá olówó ń lò, àbí ìwọ ni igi tán fi ń koná? Á padà máa fi igi yẹn gbá yín lórí last ni. Ṣẹbọ́lọ́ ti ṣe queen mother yín ti jẹ́wọ́. Queen mother bọ́ta, queen mother bọ́ta o, queen mother bọ́ta o, queen mother bọ́ta o. Ọ̀rọ̀ tó sọ fún wa ní pé inú ilé ni Mohbad kú sí. Ọlọ́pàá ò sọ fún wa pé inú ilé ló kú sí. Ọlọ́pàá níta ló kú sí nínú mọ́tò. Ayé yín máa rún gbogbo ẹ̀ la máa tún analyse lálẹ́.
Ó jábọ̀, Ìyábọ̀ Òjó jábọ̀ ṣe àgbẹ̀ nígbà tó ti
Orí wa ló ẹ sọ ó jábọ̀ kí ni àbórí wa ló mu ẹ lórí wa ló mu orí wa Mohbad ló fún pressure.
Ṣe rí pé kò sí, màámi, ṣe rí pé kò ṣe sòmọ̀ fún bẹ́ẹ̀.
Ah.
Mo fẹ́ mọ̀ báyìí, mo ti báyìí.
Ẹ jẹ́ ń lọ ṣètò mi kí n tó gbàgbé tí mo sọ, torí kí ariwo yẹn tó pọ̀.
Ó mi a lot.
Kí ariwo yẹn tó bẹ̀rẹ̀.
Àjọ yìí lálẹ́ lágbára náà.
Ibi tá a bá ṣe dé, táriwo yẹn bá ti bẹ̀rẹ̀, a máa change ẹ̀ sí matchmaking. Ẹ gbọ́ mi, tí n bá ibi tá a bá ṣe dé, táriwo bá tún ti bẹ̀rẹ̀ sí ní ṣe gbúrúgbúrú, a máa change ẹ̀ sí another thing. So tó bá di ní ọ̀la, a wà continue, because mo máa like kí n sọ̀rọ̀ kọ́rọ̀ mi kó lọ gerere, kó má sáriwo rárá rárá kankan bẹ̀. Good evening, everybody. Their flag lèmi náà mọ̀ pé flag ìgbésí ayé wọn náà flag dànù. Olórí burúkú, àwọn olórí burúkú olè sí àwọn ọmọ ìyá, àwọn ọmọ ìyá wèrè tí ìyá wọn bugi jẹ, ìyá tèmi ò bugi jẹ, ìyá tí wọ́n bugi jẹ kú ni. Àwọn ọmọ yóò fò, àwọn ẹni àdánù, ẹni òfò, bọ́ńblá bọ́ńblá kọlù yálà ìyá yín bẹ́ẹ̀ ṣe ń report ètò yálà ìyá yín yẹn. Mummy yín ni Tẹ́ni, Tẹ́ni ọmọlódo, Tẹ́ni ọmọlódo, queen mother, queen mother, queen mother, ọ̀gá ọ̀gá Ìyábọ̀ Òjó lèmi, ṣùgbọ́n queen queen lèmi. Èmi ń ṣe queen mother àwọn olóṣó, queen mother àwọn olóríire làwa. Àwọn ṣe queen mother àwọn olóṣó. I ṣe queen mother àwọn manipulator. We are not a queen mother àwọn manipulator. So kindly like and love and share, okay? Love ètò yín kó dáa fún ọ, like rẹ̀ kó yí ọ kalẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ẹwọ ẹni tó gbé show mi lọ́dọ̀ mi, wọn ò ní jẹ́ kán rí wò lọ́dọ̀ mi. Àwọn kan náà ń lo show mi tán lọ fi make owó tán monetize rẹ̀ yìí o, tí 100 and kìíní kan sì fi wọn ń tèmi náà rí tẹ́lẹ̀ níbi bá ti parí show mi. Wọ́n wá wò ẹ̀yin wá rò pé bóyá tí tẹ́ ẹ̀ bá jẹ́ kí n rọ́rọ̀ sọ, àwọn èèyàn ò ní gbọ́ mi. Orí yín burú. Tí n bá ro ń tèmi rí bí àti gbogbo àwọn tó gbé show mi pátápátá, iye tán rí yẹn, èmi mo ní, torí èmi mo ń sọ̀rọ̀ mbẹ́, èmi ni mò ń sọ̀rọ̀ mbẹ́. Àwọn èèyàn gidi dẹ̀ comment mbẹ́, àwọn olórí burúkú náà comment mbẹ́. So èmi náà ni mo ní. So ọba àmọ̀jẹ̀ kan wò lọ́dọ̀ mi, kẹ́lómi wò lọ́dọ̀ rẹ̀. It's my own video, I'm the one that sọ̀rọ̀ nínú ẹ̀. Èmi gangan ni mo sọ̀rọ̀ nínú ẹ̀. So that's your own cup of tea. Tẹ́ni o, ẹni tí ò bá lógo rárá, tán bá gbé sòrò ẹ̀ gan, kò ní rérò wò ó. Ẹni tí ò lógo ni mò ń sọ fún ẹ, tó jólófo bíi tìyábọ̀ Òjó, torí Ìyábọ̀ Òjó ló lófo tó ní kán máa flag ètò mi, àtolórí burúkú ọmọ àgbákò tó ń tọ́jú yẹn, tó ń pè ní Wùmí, tó ń defend yẹn. Ìwọ ló ní kán máa report account yálà já ẹ, kò ní yẹ ẹ, kò ní dá fún ẹ. Olórí burúkú, ọmọ òfò, ọmọ àdánù, ìwọ olórí burúkú olóbò tẹ́ńkọ̀bọ̀. Ìwọ nínú ilé ni Mohbad kú sí, àbí? Ó máa jẹ́wọ́. Tó bá pẹ́ lómi ló ṣerú eléyìí, Nigerian police ẹ ti gbégbèsè sórí ìwọ àyàn. Sọ tó ṣẹlẹ̀ nínú ilé fún wa. Ìwọ Zlatan, kí ló ṣẹlẹ̀ ní show nínú ilé? Ó lọ show ìgbà tí Mohbad kú, ìwọ náà tó wà nínú ilé. Ó tilẹ̀ pọ̀ sí mẹ́ngbà tí ìjà ṣẹlẹ̀ bọ̀ nínú ilé, nínú ilé ó wà mẹ́ngbà tí bàbá ló ń bẹ́ ẹ nínú ilé. Zlatan, jẹ́wọ́, báwo náà ṣe ṣe Mohbad? Ta ló fárun Mohbad? Ó rán lọ ti débẹ̀ kí bàbá tó dé. Ọ́ àdá ọ̀lọ́. Kí ló ṣẹlẹ̀ ní ṣòṣẹlẹ̀ tọ́ ní ìjà ṣẹlẹ̀ ní show? Èyí wàá sọ àwọn ọ̀rọ̀ kan lénìí, yín tó bá yín jíǹjẹ, yín tó bá yín yín àwọn kankan jẹ. Olórí burúkú, wọn fi Mohbad sí sacrifice ni. Wọ́n dẹ̀ gbára àyàn àwọlé, àyàn olórí burúkú, àwọn ọ̀rẹ́ ọ̀dàlẹ̀, àwọn ọ̀rẹ́ òfò tí Mohbad ní, àwọn ọ̀rẹ́ ikú tó kó mọ́ra, àwọn gangan náà tú àṣírí fún Wùmí, tí Wùmí rò pé pàdí pàdí ni àyàn. Ní ìsìn, àyàn àti Zlatan, wọn ti di pàlẹ̀pàlẹ̀. Ọ̀rẹ́ wọn tí wọ́n close tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí Mohbad tó kú.
Wọ́n yìí sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí Mohbad tó kú. Mohbad wá kú tán, òun àti àyàn. Ẹ̀ ń tẹ̀ wá lórí Facebook, ẹ gbọ́wọ́lé love àti like. Kílẹ̀ yín náà wò, ẹ rí pọ́n flag ẹ̀rẹ̀ gbọ́wọ́lé love, ẹ̀ sọ pé wọ́n flag, wọ́n flag. Ẹ̀ ń tẹ̀ wá lórí TikTok, ẹ like, ẹ love, ẹ share, ẹ bá mi gbọ́wọ́lé. Ẹ tí ẹ lè ṣe èèyàn mẹ́rin péré nínú ẹ̀yin 116 tẹ wà lórí TikTok. Jẹ́ wo yẹ̀yìn tẹ́ ń wo ní background. Ẹ̀yin 468 lẹ wà ní background tẹ́ ń wo ètò yìí. Ẹ̀yin 118 lẹ wà ní live tẹ́ ń wò mí lórí TikTok. Èèyàn mẹ́rin péré ló lè share. Ẹ rí pó ga, èèyàn mẹ́rin péré. Ẹ sì mọ̀ ṣe we like you, we love you. Ẹ ní lè sí ètò ẹnìyẹn. Ẹ sì ẹ lọ sórí Facebook yẹn, pèrè wọlé. Facebook mi wá bí ó yẹ lọ share show mi lórí Facebook, ẹ share rẹ̀. Ṣé ẹ rí Zlatan olórí burúkú tẹ̀ ń wò yẹn, ọmọ òfò tẹ̀ ń wò tán pè ní àyàn Zlatan kọ àyàn nígbà tí àti Zlatan, nígbà tí Mohbad wà lé, ṣé Zlatan àti àyàn, ṣé wọ́n dọ̀rẹ́ pa? Sọ̀rẹ́ wọn close tó bẹ́ẹ̀ yìí? Sọ̀rẹ́ wọn close? Mò ń béèrè lọ́wọ́ ẹ̀yin tèmi ni, sọ̀rẹ́ wọn close? Ìbéèrè ni, ẹ dá mi lómi bá ṣe ń bí léèrè. Kí sáwọn ọ̀dẹ̀ ni mò ń darí, àwọn olóríire ni mo lẹ́wà ń bí. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin tèmi tèmi tẹ́ gbáskì lẹ́wà ń bí. Mò ń béèrè question lọ́wọ́ yín, kẹ́ máa dá mi lóhùn. Tí n bá ti ń béèrè, kẹ̀sì máa sọjú abẹ́ǹkò fún mi ni. Ẹ bí bá ti ń bí ní ìbéèrè, kẹ́ máa dá mi lóhùn. Ẹ káre, ó yá, ẹ dáhùn o, ẹ dá wa lóhùn o, ẹ dá wa lóhùn o. Ẹ jẹ́ n ṣàdúrà fẹ́yìn tèmi. Àbẹ́ẹ̀ nídìí àdúrà? Ṣé ẹ nídìí àdúrà? Bẹ́ẹ̀ nídìí àdúrà? Ṣé ẹ nídìí àdúrà? Ṣé ẹ bá nídìí àdúrà, ẹ jẹ́ mọ̀. Tẹ́ ẹ bá nídìí àdúrà, ẹ jẹ́ mọ̀. Bó bá jẹ́ pé àdúrà lẹ fẹ́, ẹ sọ fáwa, wa máa ṣàdúrà fún yín. Ó wà lẹ́bi yẹ̀pẹ̀. Bó bá ṣe pépè náà ni, àwọn tá a máa fún lépè náà wà, àwa máa ṣépè fún wọn. Ẹ̀yà èpè wà fáwọn tó bá nídìí èpè. We will curse them till their generation to come. À ń bẹ, à ń bẹ bí ìtàtijọ́ àwọn bá ò ní. Ọ̀rọ̀ àgbà lọ̀rọ̀ mi, torí pé tí ò bá ṣẹ lówùúrọ̀, máa ṣẹ lọ́jọ́ alẹ́. Ọ̀rọ̀ àgbà lọ̀rọ̀ mi, tí ò bá ṣẹ lówùúrọ̀, máa ṣẹ lọ́jọ́ alẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ̀ ní mọ sàárì ọmọ. Ẹ̀yẹ tẹ́wọ́ àdúrà yẹ tọwọ́ yín. Ẹ̀yin ọmọ ìjọ mi, hallelujah o. Ẹ̀yin ọmọ ìjọ, hallelujah o. Ọ̀rọ̀ yín ò ní dàrú. Ó yẹ tẹ́ ẹ bá lómi, ó yẹ ẹ lọ gbé omi wá. Ẹ bá lépo, ẹ gbépo wá sítòsí yín. Ẹ lọ gbé omi àti iyọ̀ wá. Mẹ́tẹ̀ẹ̀ta ni ẹ lọ gbé wá: omi, epo pupa àti iyọ̀. Ẹ lọ gbé sẹ́gbẹ̀ẹ́. Ó yá, láàrin ìṣẹ́jú kan o, omi, epo pupa àti iyọ̀, tẹ́ bá ti rí, ẹ máa ta sọ́wọ́ láràárọ̀ kẹ́ ẹ tó jẹun, kẹ́ ẹ tó sọ̀rọ̀ síyàn. Bẹ́ẹ̀ bá lè gbé wá ń sìn, ẹ jẹ́ kí n sọ fún yín. Kẹ́ ẹ tó sọ̀rọ̀ síyàn láàárọ̀, kẹ́ ẹ tó ṣe nǹkan kan, tẹ́ bá fẹ́ jáde lọ láàárọ̀, bóyá ẹ lọ bí iṣẹ́ òòjọ́ yín, ìwọ tó dẹ̀ lọ bí iṣẹ́ náà tó pé inú ilé ẹ lọ wà, ṣùgbọ́n tó sáà ń ṣe kó sáàmúra sá, ọ̀rá mú epo tíntínní ra tá sí ọwọ́ rẹ, kó ra mú iyọ̀ tíntínní kó ra fi sí i, kó wá mú omi kó ra fi sí i, kó wá mú ìka àárín, ìka kan tó gùn ṣoṣo yìí, kó wá fi rá. Mo rá àwọn kan online tí wọ́n máa ń si èdè yẹn pè. Mo rá àwọn babaláwo, bóyá àwọn kan tó tán rí nígbà tí mo sọ online gbà kan, mo wá rí babaláwo tó lóun jẹ́ babaláwo. Eléyìí ò kí ṣe babaláwo, ó lọ wá sọ àwọn aláwo, ó wá ṣe kínní ìsọkúsọ lọ sọ fáwọn èèyàn, kì í ṣe bọ́n ṣe ń sọ nù. So ẹ wàá mú ìka àárín, ẹ wàá fi rá báyìí, ẹ fi rá báyìí, ẹ fi rá báyìí. Ẹ wá lè mú ìka yín yẹn, kẹ́ ẹ fi rá báyìí, kẹ́ ẹ fi rá báyìí. Ẹ wàá gbàdúrà sí pé apọ́nilé lorúkọ tí wọ́n ń pe ìwọ epo. Epo a máa pọ́nyàn lé ni ọmọ sílé, ṣùgbọ́n àwọn sì gbé síra wọn jẹ́ tuntun kọ́ ẹ. Babaláwo fake tó máa ń wò mí, tó wá lọ sọ̀sọ̀ kúrò lórí ètò ẹ̀, mo máa rórúkọ ẹ̀ ń bí jẹ́ sọ fún ẹ. Epo máa ń pọ̀yàn lé ni. Apọ́nilé lorúkọ tí wọ́n ń pe epo, torí ẹ̀rọ ní epo. Bó o bá jẹ poison, wọn á ní ẹ fún lépo mu. Béèyàn kan bá lọ ṣe mistake jẹ sódà, wọn á ní ẹ fún ní epo mu. Bí ara ọmọge tó bá yẹ pé ara ọmọge kòkòrò nǹkan kan bá, wọn á ní ẹ fi epo kẹ́ fi sí ẹ̀rọ fún. Epo ṣiṣẹ́, epo náà máa ń dà lórí èṣù, náà máa fi ń bọ ojúbọ, náà fi máa ń sọ oríṣiríṣi àwọn nǹkan. Epo dára púpọ̀ nínú ara. Apọ́nilé lórúkọ tí wọ́n ń pè ìwọ epo. Bọ́ọ̀sì mọ̀ sẹ́nu iyọ̀, ṣe mọ̀ pé iyọ̀ rèé, awọ̀lú má tẹ́ lórúkọ tí wọ́n ń pè ìwọ iyọ̀. Iyọ̀ kì í tẹ́ láyé, kò sí tí iyọ̀ bá dénú ọbẹ̀, ó máa ń dùn ni. Wọ́n bá fi iyọ̀ sínú ọbẹ̀, ó máa dùn ni. Iyọ̀, ó lè fi iyọ̀ sínú ọbẹ̀ kan sọ pé iyọ̀ yẹn tẹ́, pé ọbẹ̀ yẹn tẹ́ lálẹ́. Ó ní awọ̀lú má tẹ́ lórúkọ tí wọ́n ń pè ìwọ iyọ̀. Adáyé má tì í lórúkọ tí wọ́n ń pè ìwọ ọmẹ. Ṣé ń gbọ́ mi? Ẹ ní mo ti ń pọ̀fọ̀ bí o pọ̀fọ̀ o, ọ̀rọ̀ lásán ni o. Sáàmù ni mò ń kà o. Sáàmù Tẹ́ni Ọmọ Ológo ni mò ń kà fún yín o. Tẹ bá ní babaláwo ni mí, ẹ̀yin lẹ mọ̀ ń gbà yẹn. Mi ò lè explain to anybody. Àsìkò tí mo wà, no explanation to anybody. Àwọn kan lọ hack account mi, wọ́n hack Facebook mi, Tẹ́ni Ọmọ Ológo, normal Tẹ́ni Ọmọ Ológo, wọ́n lọ hack ẹ̀, ó wá affect àwọn pages mi. Lánàá mo screenshot ẹ̀ kí n tó gbà padà ní àná, kí n tó gbà padà lánàá ní òru mọ́jú yẹn, kí n tó gbà padà. Now Nílé lórúkọ tí wọ́n ń pe ìwọ epo. Awọ̀lúmọ̀tẹ́ lórúkọ tí wọ́n ń pe ìwọ iyọ̀. Adáyémátì lórúkọ tí wọ́n ń pe ìwọ omi. Bẹ́ẹ̀ ni, omi ẹ̀rọ lómi, omi tó dáa. Bí ara ọmọ bá gbóná, wá ní ẹ̀dọ̀ omi sí lára, ẹ̀fọ́mi wọ́, ẹ̀fọ́mi wọ́. Bó o bá ń ṣàìsàn táṣàn yẹn lágbára tó gbóná, tán bá rush ẹni yẹn dé ilé ìwòsàn, tán tó gbé ẹ̀jẹ̀ sókè fún ẹni yẹn, omi ni. Bó o bá fẹ́ bí ọmọ, wọn ò ní fa ẹ̀jẹ̀ sí ẹ lára lẹ́lákọ̀ọ́kọ́, wọn á kọ́kọ́ ní ẹ fa omi sí lára. Bẹ́ẹ̀ ni, bó o bá rìn lọ, tó o bá rìn bọ̀, ìyá mi yóò bá ń dáa fún ọ. One love world ni ayé yín ó láyọ̀, ò ní jẹ́ bànújẹ́. Now, wọ́n á sọ fún ẹ wípé omi ní kẹ́ ẹ kọ́kọ́ fún un. Tí èèyàn bá kọ́kọ́ bímọ sílé ayé, kódà gan tí ìyá ò bá rí ọmú fún mu, wọ́n á ní ẹ fi omi, ẹ kán omi sí lẹ́nu, ẹ kàn fi glucose títí títí kó lè dùn lẹ́nu rẹ̀. Omi ní omi tó dára ju ẹ̀rọ lómi. Sọ́rí pé gbogbo ohun tí mo fún ọ yẹn ẹ̀rọ ni. Wà wá ní adáyé má ti lórúkọ tí wọ́n ń pe ìwọ iyọ̀, ìwọ omi. Èmi Tẹ́ní, Tẹ́ní Ọlá ọmọ ológo, ọ̀ dárúkọ rẹ̀, ọ̀ dárúkọ ìyá rẹ̀ sí, ọ̀ dárúkọ ìyá rẹ̀ sí. Èmi wá pé kí n sọ pé ìyá mi ni ọmọ ológo, èmi gangan ni Tẹ́ní. Tèmi Tẹ́ní Ọlá ọmọ ológo, mi ò gbúdọ̀ tí, mi ò gbúdọ̀ tẹ́ láàrin àwùjọ. Ní gbogbo ibi tí ayé bá ti ń gba yìí, mi gbúdọ̀ dẹni ẹ̀tẹ́ láyé. Ní gbogbo ibi tí ẹgbẹ́ mi bá ti ń gba yìí láyé, mi ò dìrẹ̀ dẹni ẹ̀tẹ́. Ayé ò gbúdọ̀ fi mí ṣẹlẹ́yà. Mi ò gbúdọ̀ rìn wòwọ́ ọjà lórí ọmọ. Ayé ò gbúdọ̀ fàwọn ọmọ mi ṣẹlẹ́yà. Ikú ò gbúdọ̀ pa mí, kò gbúdọ̀ pa àwọn ọmọ mi. Mi ò gbúdọ̀ ṣẹ̀sín, mi ò gbúdọ̀ tẹ́. Adùn ní gbẹ̀yìn ewúro, kádùn kó máa gbẹ̀yìn ayé mi. Ní gbogbo ọ̀nà mi láyé, kádùn máa wọ rìnrìn àjò ayé mi. Bọ́ọ̀sì máa sọ fúnra rẹ̀, mọ́ sọ wá rí wọ omi, má jẹ́ ń tí, má jẹ́ ń tẹ̀. Ọ̀rọ̀ mi kó dayọ̀, omi ara àti ẹ̀jẹ̀ ara mi kó máa gbayì. Má jẹ́ ká yóò fi san ara mi dè mí, má jẹ́ ká yóò fomi ara mi jẹ mí níyà tọmọtọmọ. Sọ wá rí wo epo, ayé ni ọ̀, torí wípé wọ́n ló máa ń pọ́n nílé, wàá máa pọ́n mi lé níbi gbogbo ni, torí pé epo a máa pọ́n nílé. Ìwọ epo apọ́nilé lórúkọ rẹ, máa pọ́n mi lé ní gbogbo ọ̀nà mi, máa pọ́n mi lé ní gbogbo ìrìn àjò mi, gbogbo bí tí n bá ti ń lọ láyé káyé, kí n máa rí àpọ́nlé, kí n máa gba àpọ́nlé lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ onílé, lọ́wọ́ àlejò, kí n máa dẹni iyì láyé, kí n dórí àpésìn, kan máa pésìn mi, kan máa pésìn àwọn ọmọ mi, kí n dórí àpébọ, kí n dórí àpésìn láyé. Ìwọ orí mi àpérè, ìwọ orí mi àpésìn, orí lẹja fi ń la bújá, torí orí ẹni ní ń gbeni lọ́jọ́ gbogbo. Wọ́n ní nígbà tí orí ń gbeni, níbo lòrìṣòkè ń wọ̀? Orí mi gbèmí níjà o. Gbogbo ibikíbi tí ayé bá ti ń dáná rọ́ lórí mi, orí mi jà fún mi. Gbogbo ibikíbi tí ayé bá ti ń sọ̀rọ̀ mi níbi, orí mi jà fún mi. Ẹlẹ́dàá mi jà fún mi. Orí èmi Tẹ́ní Ọlọ́mọ ológo máa jà fún mi níbi gbogbo. Gbogbo ibikíbi tó bá ti ń gbógun lórí mi, tó bá ti ń lo àṣàsí, èdì, àbìlù, àránsí, yóò máa padà sí wọn lórí. Ẹlẹ́dàá mi máa dá bí wọn padà. Ẹlẹ́dàá mi ti di arọ́ bí kó rọ́ ibi wọn padà sórí wọn. Bẹ́ẹ̀ ni kó rí fẹ́yìn ti Tẹ́ní ọmọ ológo, bẹ́ẹ̀ ni kó rí fún yín. Kí wọ́n náà máa sọ sílẹ̀, torí pé ẹnu ẹni là fi ń pe tèmi dire, tèmi máa dire, tèmi máa dayọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá, ẹ̀ ní sunkún lórí ọmọ yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá, ẹ̀ ní mọ sàárì ọmọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Tẹ́ní ọmọ ológo, ìjì ayé ò ní borí yín, ayé ò ní fi sanra yín dè yín, ayé ò ní fọmọ pa yín lẹ́kún láṣẹ Èdùmàrè. Gbogbo tó ń dùn nínú yín kò ní di ìkorò. Gbogbo tó ń dùn nínú yín, mo ní kò ní di ìbàjẹ́. Gbogbo tẹ́ bá dáwọ́ yín lé láyé, ó máa máa yọrí sí rere ni. Ẹ̀yin olólùfẹ́ Tẹ́ní ọmọ ológo ni mo sọ, mi ò bẹ́ẹ̀ nìkankan wí. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹjọ́ ta Tẹ́ní ọmọ ológo, tẹ́ ń wá ṣubú mi, ọ̀run á kọlù yín pẹ̀lú ọwọ́ ìbínú. Hallelujah, hallelujah o. Ẹ̀yin tó jẹ́ pé gbogbo ìgbà tí n bá ti ń ṣètò lẹ́yìn máa ń wá sórí ètò mi, tẹ́ máa bẹ̀rẹ̀ sí ní máa dààmú, ọ̀run á dààmú ayé yín. Gbogbo ẹni tó ń dààmú ètò mi, Ọlọ́run máa bá mi dààmú rẹ̀. Ẹni tó ní kán mọ́ gbọ́ mi láyé, Ọlọ́run máa bá mi dààmú rẹ̀. Ìdààmú tó ò ní wọ́n, torí pé tí omi bá bọ́ sórí àpáta, ó máa ń pòórá ni. Ayé yín máa pòórá, ire ayé ẹni náà máa pòórá ni. Gbogbo ìṣeré rẹ̀ máa pòórá láyé ni, torí pé àkìrí ọmọ lẹ́yìn ejò. Ẹ̀dá tó ní pé káyé má kọ́mọ má sinmi, kọ́mọ má sin ìwọ olólùfẹ́ Tẹ́ní ọmọ ológo, àní rọmọ lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Jésù Olúwa wa, àmín. Ọlá bisimilahi, bisimilahi amọ́nirahim, alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alaihim, ghayril maghdubi waladdallin. Àmín. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òjò wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò, gbà wá lọ́wọ́ bìlísì, nítorí ìjọba àǹtí agbára àǹtí ògo ti ẹ láíláí. Àmín. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó máa bá yín gbé, kó máa bá ìdílé yín lọ, kó máa rán àánú sí yín, kó máa rán sáwọn ọmọ yín, kẹ́ má ṣe rí ìbànújẹ́ lórí iṣẹ́ yín. Ẹ̀yin ọmọ tí ẹ wà nílé ìwé, ẹ máa ṣoríire láyé. Gbogbo ọmọ tó ń kàwé lọ́wọ́, tó wà nílé ìwé, àwọn tó ń ṣe common entrance, àwọn tó ń ṣe exam, àwọn tó ń ṣe WAEC, àwọn tó ń graduate, àwọn tó fẹ́ jáde, tó ń ṣe ohunkóhun, tó ń wà nílé ìwé.
Gbogbo ọmọ yín ò ní rí bànújẹ́. Ògo àwọn ọmọ yín máa fọ̀n láyé. Ayé ò ní dínà mọ́ wọn. Ayé ò kì í dínà mọ́kun, ayé ò kì í dínà mọ́ lọ́sà, ayé ò ní dínà mọ́ yín láyé. Kò sí bí ọ̀nà ṣe lè ṣe tórótó, omi á gbabẹ̀ kọjá pẹ̀lú ìbínú. Gbogbo ibi tí ayé rò pọ̀ ọ̀nà yóò ní dé láyé, ọ̀run máa gbé yín débẹ̀. Àtèmi Tẹ́níọlá, gbogbo ibi tí ayé fojú sí lórí ọ̀rọ̀ mi, ọ̀run máa gbé mi kọjá bẹ̀. Ayé tó ń fẹnu ẹ̀gàn tán yín mú sí, ojú máa tì yín gbẹ̀yìn. Ẹ jẹ́ ń pa yín lẹ́rìn, ẹ jẹ́ ń pa yín lẹ́rìn. Ṣé mi ò sọ̀rọ̀ kan fún yín lálẹ́ àná? Èyí tẹ̀ wá lórí ètò mi lánàá, kí ni story tí mo sọ nípa mi lánàá? Mo mọ̀ á tún ti máa yọjú wò mí. Ìsọ mi pé àwọn ọmọ ìyá mi máa ń wò mí. Ìsọ mi pé àwọn ọmọ ìyá mi máa ń wò mí. Ọ̀rọ̀ mi àná ti ń pè wọ́n wálé padà. Ìsọ mi pé wọ́n wò mí, wọ́n pè mí o, wọ́n gbogbo bí kọ́rọ́jú mi báyìí kí n sọ kí wọ́n ẹ̀ pè mí, wọ́n béèrè àlàáfíà mi rí nígbèsí ayé yìí. Wọ́n béèrè mi rí, wọ́n béèrè mi àfi tó bá gbọ́ pé kí nǹkan kan ṣe tẹ́ ní báyìí, tán rí lọ́nláì pé nǹkan kan ṣẹlẹ̀, ìgbà yẹn ni wọ́n mọ̀ ṣe kí ló ṣe ọ́ ẹ̀hẹ́. Ìgbà yẹn la máa ń pè wá, wọ́n máa ń pè wá. Ṣùgbọ́n pé kankan déédéé pè pé à hello ara ọmọ ìyá mi tí mo tẹ̀lé òun tí mo sọ lánàá ló bá message mi lẹ́nìí. Mo rí message rẹ̀, ó lóun fẹ́ kí n wá kí òun máa kọ́ mi fídíò kan ká kọ́ ara wa. Mo ní látọdún wo sọdún wo la ti ń pè tó pè mí rí bẹ́ẹ̀ ni kọ́kọ́ rẹ̀ ń bo. Mo níjọ́ wo ló ti ń ròyìn àwọn oníwọ̀ náà ló fà á. Mo ní kẹ́ni kí ló fà á, owó ògbà kò jẹ̀bi rí nígbèésí ayé ẹ̀. So wọ́n máa àmà so ọmọ ìyá èèyàn lè bára èèyàn jọ. Ohun tí mo kàn fẹ́ kẹ́ ẹ̀ try láti tí mo ń try láti jẹ́ kẹ́ mọ̀ ni pé ọmọ ìyá, lórí ọ̀rọ̀ Egbin Ọ̀run tá a sọ kù lánàá, mo kàn fẹ́ sáré brief ńbẹ̀. Ọmọ ìyá lè bára wọn jà, kan tutọ́ síra wọn lójú, ìyẹn omi ìpá wọn ni wọ́n pa ẹ̀gbọ́n wọn. Now, èmi àti ẹ̀gbọ́n mi a máa ń jà. Mo sọ fún mi pé Tom and Jerry, a lè má sọ̀rọ̀. Kí n sọ fún ẹ pé láti 10 years tí mo ti kúrò ní Nàìjíríà, tí n bá calculate kícall ara wa wà lẹ́kọ̀ọ́ lè wọ 15. Ìyẹn kọ́ kò lè wọ láàrin ọdún 2 gbà mí, a lè má bára wa sọ̀rọ̀. Bí n bá ka pé akọ asọ̀rọ̀, a lè chat ńgbà mí o, but chat yẹn náà bóyá láàrin ọdún kan wọ́n, bóyá láàrin ọdún kan, bí ẹ̀ẹ̀kan láàrin ọdún kan. So a kì í sọ̀rọ̀. Àtàbádẹ́ ìjọba bá tún máa sọ̀rọ̀ báyìí, ìjà la máa fi parí ẹ̀, ká pariwo mọ́ra wa, ká fẹjú mọ́ra wa, èmi ń bá ẹ̀mí máa bẹ́ pè jáde wa. So ìyẹn ò mí pé kọ́ roku pé kí n kú, kí n roku sí kí n kú. Ìyẹn mi pé wọ́n ń sọ mi pé àti ìfẹ́ kó kú kọ́, wọ́n ń sọ mi náà fi ń pè mí, wọ́n máa fi fóònù pa mí báyìí tí wọ́n bá ti di pé nǹkan ṣẹlẹ̀ online. So ìyẹn ò mí pọ̀ ọmọ yéèyàn ni mo fi sọ pé àwọn ọmọ tí wọ́n ń ṣe tiwọn kò mí pé bóyá pé wọ́n bára wọn jà. Ìyẹn omi, ìyẹn go mí pé wọ́n ń ṣe lára. Ó lè ṣe pé ìlara àwọn tó súnmọ́ Egbin Ọ̀run tí wọ́n jẹ́ káwọn àbúrò rí chance ńbẹ̀ náà fi ń kanra mọ́ ẹ̀gbọ́n wọn. Ó lè sàwọn yẹn ló ń jẹ́ kán kanra mẹ́gbọ́n wọn. Nígbà tí ẹ̀gbọ́n tó jákọ̀bí bá lówó lọ́wọ́, tí àwọn tó kù lẹ́yìn tí ò dẹ̀ sí nǹkan kan tó yẹ pọ́ lọ́run ojú ni wọ́n, ṣùgbọ́n tó wá ráwọn nǹkan tó jẹ́ pé àwọn ni wọ́n ń gba wájú gbẹ̀yìn lọ́dọ̀ àǹtí wọn, ń tà àǹtí wọn bá fẹ́ ṣe, àwọn ni wọ́n máa gbabẹ̀. Bẹ́lẹ̀ bá fẹ́ ṣe kíní kàwọn náà máa gba wájú, àwọn làǹtí mú kiri. Àwọn àbúrò gbọ́n ò lè mú kan lára àwọn àbúrò ẹ̀. Ó a mọ̀ pé èèyàn kì í ṣe dandan ni kéèyàn fọmọ ẹ̀yìn èèyàn ṣe pa. Ṣé Mohbad tó fi ọmọ ẹ̀gbọ́n rẹ̀, tó fi ó fi àbúrò kíná porúkọ rẹ̀, àbúrò ìyá rẹ̀ fi ṣe pa kọ́ lọ́nà pádànù yẹn? So dandan kọ́ ni kéèyàn fọmọ ìyá èèyàn ṣe pa, ṣùgbọ́n ó máa dáwọn nǹkan tí wọ́n ṣe. Ṣùgbọ́n lè ṣe pé nǹkan kan làwọn yẹn náà rí, béèyàn bá gbọ́ tẹnu wọn làwọn yẹn ṣe ń bínú. At the same time, ìlara náà wà láàrin ẹbí. Tán bá rí pé owó ẹnìkan ti gbé sókè ju ẹnìkan lọ, ìlara máa wà bẹ́ẹ̀. Bọ̀ kò yẹ kó jí àwọn mẹ́rẹ̀ẹ̀rin, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó wà lẹ́yìn, àwọn márùn-ún gan ni ó lábìlé kẹrin, ìkan lábìlé kẹta, ó dà ìpàbíkẹ́ àbí ògùn gbé kínní kan ẹ pé àwọn mẹ́rin náà wà lẹ́yìn egbò. Gbogbo àwọn tó wá wà lẹ́yìn yẹn, wọ́n wá kọjú ìjà sí, kò wá lọ́rẹ̀ẹ́ kankan láàrin wọn. Ẹ ti mọ̀ pé ìsídà pé àwọn tó rọ̀gbà yí Egbin Ọ̀run kiri gangan, wọ́n ń kó ẹ̀yìn rẹ̀ sáwọn àbúrò rẹ̀ wọn, torí tó bá jẹ́ gbọ̀n sìn màá lọ́tọ̀ bọ̀, wọ́n ń kẹ́yìn òun gangan sáwọn àbúrò rẹ̀, wọn ò jẹ́ kó òun gangan rí. So wọ́n ń dájà sí àwọn àtàbúrò láyìn kan lè padà di ogún ẹ̀. So ńgbà tó bá kú tán, àwọn àbúrò ò ní lè ní access sí ₦1 nínú nǹkan ẹ̀. Ẹ ti mọ̀ pé nǹkan kan wà ń di ẹ̀. Àti wípé gan, mo fẹ́ béèrè nǹkan o, kí ló dé tó jẹ́ pé tí olówó bá, tẹ́nìkan bá lówó nínú ẹbí, tẹ́ ẹ bá tí ẹnìyẹn bá ẹni tó lówó lọ́wọ́ bá ti wá kú, kí ló dé tó pé àwọn nǹkan kan máa dìde, wọ́n wá máa ẹ máa jà sí ogún? Kí ló dé pé ogún lẹ̀ máa ń jà sí? Ìkíní. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n wá mú ẹ̀yìn àwọn ọmọ ìyá yẹn, wọ́n wá máa blackmail àwọn ọmọ ìyá. Kí ló dé tó jẹ́ pé kíní yẹn máa ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà, tó jẹ́ pé ẹni tó bá ní òkú, ẹ máa ń blackmail wọn, ẹ máa ń fẹ́ blackmail àwọn tó bá jólókù, tẹ́ ẹ mọ̀ wípé bóyá ogún kọ̀ọ̀kan lè tọ́ sí wọn, ẹ máa máa blackmail wọn? Kí ló dé tẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀? Tí n bá rántí dáadáa, nígbà ọ̀rọ̀ Mohbad náà ṣẹlẹ̀, Bẹ́ẹ̀ ṣe ń blackmail àwọn ẹbí rẹ̀ náà rèé o. Ẹ ń blackmail àwọn ẹbí rẹ̀ o. Ìyàwó àtọ̀rìn wá tó jẹ́ pé òun gangan, òun gangan ni ikú ti ń pani tó wà pẹ̀lú ọmọ yìí, ẹ blackmail ẹ̀ mọ́. Àwọn ẹbí yẹn, wọ́n dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní attack ẹbí ti Mohbad, tó ń ẹbí bàbá rẹ̀. Wọ́n attack ẹ̀, wọ́n wá mú ìyá wọlé, wọ́n mú ìyá sí abẹ́ wọn. Wọ́n ti lò yẹn ní nǹkan, wọ́n ti fún yẹn ní nǹkan jẹ tó lóun dọ́mọ ìyàwó ni wọ́n ti lò ní nǹkan, ti fún lámọ̀là tó gúnfe. So làákàyè rẹ̀ ti sún sẹ́yìn. Ìyábọ̀ Òjó ti kó sí wọn láàrin. Ìyábọ̀ Òjó ló parí iṣẹ́ ìyá Mohbad. Ìyábọ̀ òní òun ló parí iṣẹ́ wọn. Ẹlẹ́ẹ̀kẹta, so lẹ́yìn ìgbà tó dẹ̀ parí iṣẹ́ yẹn, kí ló tún kù tó fẹ́ ṣe? Ẹ wá wo tẹ gbé ọ̀run sìn. Àwọn àbúrò nísìn, wọ́n ti ń gbógun táwọn àbúrò lórí social media. Wọ́n ti sọ pé àwọn àbúrò tí ò fẹ́ wọn lógbà tó wà láyé. Ṣé ẹ fẹ́ fẹ́, ṣé àwọn ọmọ ìyá ẹ fẹ́ fẹ́ràn ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni? Ẹ ti mọ̀ pé ìtàn pè lágbèékẹ́ àbí kí ló kọ rẹ̀, àbíbá ọmọ ọmọ ta ni aláfẹ́fẹ́ yẹ̀yẹ̀ ní party ní ń lọ. Ẹ sì mọ̀ pé àwọn tó bá ti jẹ́ pé oge oge ti báyé wọn jẹ́, wọn lè ṣe kán mọ́ lọ party. Ẹ rí tí wọ́n mú torí tó tí wọ́n bá rẹ party bẹ́ẹ̀, wọ́n lè kú níta ìmọ̀ rẹ party. Àǹtí rẹ̀ gan mọ̀ pé ó ní party ni. Sáǹtì rẹ̀ ò mọ̀ pé ó ní party ni? Ó wá dé gbogbo àlébù tó wà lára rẹ̀ tó wọn àtàntí ẹ̀ fi jà nígbà tán wà láyé, òun ní pa wá ń gbé jáde lẹ́nu láti nail àbúrò. Kí ló tí Egbin Ọ̀run ò nail àbúrò rẹ̀ nígbà tó wà láyé? Àbí tó bá yẹ pé Egbin Ọ̀run ò like àbúrò rẹ̀, á ní kó mọ bá àrán sọ according to àbúrò. Ó dẹ̀ deny, ó mà deny o. Àbíkẹ́, Àríkẹ́, àbíkí náà pọkọ rẹ̀ pa Àríkẹ́ ò deny. Ìdí tí mo fi ní Àríkẹ́ ò deny ni pé Àríkẹ́ ò deny wípé inú ilé ẹ̀ Àríkà ẹ̀ Àgbékẹ́, àbíkí náà pọkọ rẹ̀, àbíbá, òun ni ó ń bá Egbin Ọ̀run rán aṣọ tó ń wọ̀. So tí kò bá trust àbúrò rẹ̀, ohun tó dẹ̀ ní agbára jù ní ayé ní aṣọ tí ènìyàn ń wọ̀. Bí mo ṣe wà yìí, ó lójú ẹni tí mo lè gbé aṣọ mi fún, àyàfi tí wọn bá mẹni tó fẹ́ ránṣọ yẹn lókù, tó jẹ́ pé bóyá mo gbé fún yàn, ẹ bá mi rán, torí àwọn yẹn ò ní sọ pé mi ni mo ní bọ̀ pé mo wá fọwọ́ ara mi. Kí ló dé? Kí ni reason tí mi ò fi ránṣọ mọ́ látìgbà tí mo ti bẹ̀rẹ̀ nǹkan tí mò ń ṣe? Àgbà tí mo ti bẹ̀rẹ̀ nǹkan tí mò ń ṣe, Nàìjíríà ni mo ti rán gbogbo aṣọ mi wọlé. Mi ò ránṣọ nílùú ìmọ̀ o, mi ò ránṣọ mọ́. Mo ní tailor mi tó máa sọ mi gbẹ́. Ìlú yìí ni mo ti rán àwọn ilé mo èmi lọ ra, mo máa ń ra materials nínú ọjà, mo máa gbé fún tailor. Gbogbo eléyìí nìsín, èmi fúnra mi ni mo rán wọn, èmi rán wọn ni, èmi máa rán gbogbo eléyìí ni fúnra mi ni mo máa lọ jà lọ ra materials, mo máa gbé fún tailor. Ṣùgbọ́n sìn Nàìjíríà ni mo ti máa lọ ra aṣọ. Kí dẹ̀ nìdí? Kí ṣe pé mi trust tailor mi, ṣùgbọ́n àìní trust mọ́ nínú ọkàn mi yẹn ń ló fa sábàbí tí mi ò ṣe fi gbàsọ fún yàn mọ́, tó rán ti dá mi mọ̀. Ayé lè múyàn láti bí aṣọ torí pé o máa wọ̀ ni. So wọ́n wá rí lè tó máa bá mi gbé wọlé yẹn, ẹni tó tún máa bá mi gbé wọlé tó máa bá mi rán wọ́n wá ọkọ̀ mi, mo tún máa fọ aṣọ yẹn bí ẹni máa kú báyìí ni. Mo máa fọ bí ẹni máa kú, tí máa dà àwọn òróró lé lórí, gbogbo ẹ̀ lé lórí, tí máa sókè ẹ̀ tiyọ̀ tiyọ̀, tí máa sókè ẹ̀ tiyọ̀ tiyọ̀, tí máa sókè, torí tíyọ̀ bá gbẹnu lé, ó máa bàjẹ́ ni. Tí máa sókè ẹ̀ tiyọ̀ tiyọ̀, tí máa fọ tẹ́mi àfẹ́ bọ́nú máa ń sìn. So ká má wà níbẹ̀. Tí ò bá trust ẹ̀, tẹ́gbọ́n rẹ̀ ò bá trust ẹ̀, kò ní ever láyé gbé aṣọ fún pé kó máa bá rán aṣọ. So ẹ̀yin èèyàn tẹ́ wà lórí social media, ẹ má yẹ ká torí wípé à ń wá owó, ẹ má yẹ ká torí wípé à ń wá owó. Ṣé ẹ get mi? Ẹ má yẹ ká torí wípé ẹ fẹ́ mọ ẹ torí monetization kẹ́ ẹ máa dá sọ̀rọ̀ tí ò bá kàn yín. Tẹ́ ẹ bá lè settle ọ̀rọ̀, ẹ dáná fún ẹran, torí irú àwọn àbúrò bẹ́ẹ̀ tó jẹ́ wípé tí èèyàn bá pè yín lórí fóònù tó ní kẹ́ ẹ wá, no matter what tó bá máa, no matter nǹkan tó bá máa ṣe lọ́wọ́, tí ẹ kọ́kọ́ down kó o lọ bẹ̀ wá wá ní, "Àǹtí mi, mo máa wá o, ṣùgbọ́n ẹ máa sanwó ọkọ̀ mi padà o." Bẹ̀lẹ̀ǹtà sí olówó onímọ́tò fúnra rẹ̀, wàá gbà lọ́wọ́ àǹtí rẹ̀ padà. Tí ò bá gbà, wàá gbà lórí aṣọ. Àǹtí rẹ̀ pè ọ́, ò mọ tó pè ẹ́ fún, ò lọ lóun lọ ságbo pàṣọ. Lóòótọ́, àǹtí ò sọ ohun tó ṣẹlẹ̀ fún ẹ, but èèyàn máa lọ fún emergency. Èèyàn tó pè ẹ́ ní emergency, èèyàn máa ń lọ rú ẹ̀. Bóyá ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà, ó ò rí ìwọ náà, ó wá kú tán, ẹ wá ń rojọ́ pé àǹtí àjú méjì lọ lọ́wọ́ ìyá wa o, àjú méjì. Ńgbà tí Egbin Ọ̀run kú, mo ṣe bá gbẹ́kẹ̀ àbí Àríkẹ́ àbábí bá mo ṣe bó sọ pé méjì péré làwọn ni. Nígbà tó ń sọ̀rọ̀ tó ní Egbin Ọ̀run ti finú tọ̀yàn jù, àjú méjì lọ lọ́wọ́ ìyá wa o, so mẹ́rin ni yín. Anyway, ọ̀rọ̀ tí yín lọ nìyẹn. Kenny, please go out and come back. Ẹ̀ẹ́, ó dáa, wọ́n ní go out and come back. Ń bọ̀ o, mo ti dé padà. Ṣé ó ti dá báyìí? Ẹ bá ń yẹ̀ wò. Flagging yẹn is too much. Olórí burúkú ni wọ́n. Èmi lọ̀gá gbogbo wọn lórí social media, wọn lọ́gàá méjì. Ẹ mọ̀ pé nínú ilé ayé yìí, ṣé ẹ mọ̀ wípé tó bá ti jọ́rọ̀ ológun dé, Wọ́n máa ń da àwọn èèyàn sórí social media, wọ́n á make sure pé àwọn lo owó láti lè fi rí wípé owó tẹ̀ ń wá yẹn ẹ̀ ní rí. Ṣé mọ̀ pọ́n máa ń ṣe bẹ́ẹ̀? Ṣé mọ̀ pọ́n máa ń ṣe bẹ́ẹ̀ dáadáa? Mo ń bọ̀ o. Wọ́n ti ta lé Mohbad, mo rí tẹ́nìkan kọ síbí.
Na im motor be this. See. Charlie Poppy house dey front there. Charlie Poppy house dey front for there.
Ń bọ̀ o. Ẹ ṣe màámi tempera. Wọ́n ní wọ́n ti ta ilé Mohbad ní lóòótọ́ o. Ìyábọ̀ Òjó, Wùmí ti lọ ta lé o, ó ti lọ ta lé o.
Everything. See Mohbad go. This one pain me.
Oh.
Wanna see Mohbad house. Oga, enjoy yourself o. If you no enjoy yourself, oh, how you dey see motor, see the tire. Na im motor be this. See. Charlie Poppy house dey front there. Charlie Poppy house.
Ah, wọ́n ti ta lé Mohbad o. Ah. Ah, Ìyábọ̀, ikú ni ọ́ o, ikú ni olóbùkún bèbí yìí o. Wọ́n ti ta lé Mohbad, kí ló dé? Ìyábọ̀ Òjó, Ìyábọ̀, ìwọ ni wọ́n rent ilé Mohbad. Ṣé lóòótọ́ náà rent ilé Mohbad? Ìwọ ó ní wọ́n rent ilé Mohbad, ṣé lóòótọ́ náà rent ilé Mohbad? Ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, ẹ rántí pé inú òkú ńjọ́ kan, mọ́ gbàgbé pé o ti parọ́ fún wa. A man share a video of Mohbad's house, bedroom, car.
Oga, enjoy yourself o. If you no enjoy yourself,
The property have been cleared out. Wọ́n ní the property have been cleared out and now ready to put on sale. Ṣé ẹ gbọ́?
Charlie Poppy house dey front for there.
Ṣé ẹ gbọ́ tẹ́nìyẹn wí? Ó ní the property have been cleared out and is now ready to put up for sale. Ẹ dẹ̀ náà rent ẹ̀. Ṣé létí èèyàn bá rent, a máa put fún sale?
Empty everywhere. They wan sell everything.
Ṣé gbọ́?
Mohbad go.
Ẹ gbọ́dọ̀ tẹ́nìyẹn sọ bẹ́ẹ̀, wọ́n ní they don sell everything. Ìyábọ̀ ẹ̀dẹ̀ ni wọ́n rent ẹ̀. So possible kẹ́ ẹ rent ilé? Ṣebí tẹ́nìyẹn bá kú, ẹni tó gbalé lọ́wọ́ yín tó bá ẹlòmíì ló máa rent bẹ̀. Mohbad ló nílé bàbá Mohbad. Ara tí mò ń sọ rèé tán ní kí n gbẹ́nu mi sọ́hun o. Ara tí mò ń sọ ní tẹ́ ní gbẹ́nu mi sọ́hun o. Ṣé pé lórí burúkú làwọn lọ́ọ̀yà yìí? Mohbad ló nílé, wọ́n ti tà á. Ṣé bó nínú wọn kọ sí bíbáyìí? Ó ní wọ́n kọ sí bíbáyìí wípé wọ́n ti put ilé on sale. Ẹni tó dé sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó ní wọ́n ti sell everything. Ó dẹ̀ picture ọmọ yẹn wà ń bẹ̀. Wùmí, èmi náà mọ ń tẹ́ ẹ ṣe. So ẹ ti ta lé yẹn 170 kí náà pèsè 175 million nílé yẹn, ilé 175 million. Mo dẹ̀ wà sure wípé ẹ máa tà jù bẹ́ẹ̀ lọ́sìn ìsídà kẹta ní 200. Ẹ máa tà jù bẹ́ẹ̀ lọ torí Lẹ́kí ló wà. Ẹ máa fẹ́ tà jù bẹ́ẹ̀ lọ. So yẹ kí ọlọ́pàá gbà kí ẹ ta lé. So possible even mọ́tò rẹ̀ gan sì wà ń bẹ̀, mọ́tò rẹ̀ wà ń bẹ̀. Ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ tí ẹnìyẹn tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀, ó ní wípé bíbí ẹ̀ ni because of forensic ni wọ́n fi lọ rèé tà á. So dáa báyìí, ẹ̀ẹ́dẹ̀ ṣàánú. Ẹ jẹ́ kí n sọ kinní kan yín. Ara nǹkan tí mo sọ ní láti bẹ̀rẹ̀ tí àwọn ẹbí Mohbad ń fi ọ̀rọ̀ falẹ̀, gbogbo àwọn nǹkan tó yẹ káwọn lọ́ọ̀yà yín ti gbé gbèsè sí, ẹ wàá máa bú àwọn táwọn kan bá wá mention ọ̀rọ̀ yẹn lọ́nà, ẹ máa bú wọn, ẹ máa ní wọ́n ń bú bàbá, wọ́n ń sọ̀rọ̀ sí bàbá. Ilé tí wọ́n lọ tà nísìn, mo mọ̀ pé nǹkan tó fẹ́ sí tọ́mọ ẹ bá tẹ̀ wá lọ pé òun lọ ṣe DNA test, tọ́mọ yìí ò bá padà wá sọmọ Mohbad, gbogbo nǹkan yìí nìsín wọ́n ti ta àwọn a lot of things tí ọmọ yẹn ní, many things tí ọmọ yẹn ní wọ́n ti tà á, wọ́n á ti kó fúnyàwó, á wá kú empty. Wọ́n wá ní kó lọ máa jà fún royalty, Thank you, Adéjọkẹ́. Wọ́n ní kó lọ máa jà fún royalty. Royalty yẹ pé Naira Marley lè má kó kalẹ̀ fún wọn mọ́, ṣùgbọ́n ilé tí Mohbad ní fúnra rẹ̀ nínú ayé, wọ́n ti ta gbogbo ẹ̀ sìn, wọ́n ti gbé fọ̀sẹ̀ lé lórí. Abu Ebẹ̀ ló ta ilé yẹn fún Mohbad. Ọwọ́ Abu Ebẹ̀ ni Mohbad ti ra ilé yẹn. Ọwọ́ Abu Ebẹ̀ ni Mohbad ti ra ilé tẹ̀ ń wò yẹn. Nígbà tí Mohbad kú, gbogbo àṣírí yẹn jáde pàbù Ẹ̀bẹ̀ ló bá wọn ra lé. Ẹ máa rí i pé Portable, Abu Ebẹ̀ náà ló bá kọ́ ilé tiẹ̀. Now, according to bí ìròyìn ṣe kọ́kọ́ ṣẹlẹ̀ lẹ́yìn ní ìgbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ àti tí sister kan ṣẹ̀ṣẹ̀ send sí mi níjẹta, nígbà tí Mohbad, ah, orí fóònù yìí ló wà, orí fóònù yìí láti chat lórí ọ̀rọ̀ yẹn ní ọ̀rọ̀ yẹn wà later máa sọ. So ọ̀rọ̀ tí mò ń sọ nípa rẹ̀ yẹn, ilé yẹn, ọwọ́ Àbú ló ti rà á. Ẹ máa rí i pé nígbà tó rọ̀ Mohbad ṣẹlẹ̀, ṣe mọ́ gbàgbé pé Àbú ni bàbá ẹyẹ, bàbá ẹyẹ ni Àbú, bàbá ẹyẹ ni Àbú Ebel. Ó mọ in and out. Àwọn ọmọ lẹ́yìn rẹ̀ ni Mohbad tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn ọmọ ẹyẹ ni wọ́n, àwọn ọmọ rẹ̀ ni, ọwọ́ rẹ̀ ni Mohbad ti ra lé. Ṣẹ́wárí nígbà tí Mohbad kú, ẹ rí wípé wọ́n ń wọ́nu Àbú Ebẹ̀ ń tàmí yẹn tánná gbẹ́sẹ̀ lérí àwọn properties rẹ̀ kan, wípé báwo làṣírí yẹn ti tú jáde wípé ọwọ́ rẹ̀ ni Mohbad ti ra lé. Nígbà tán rí pé kinní yẹn flying online wípé Mohbad, ọwọ́ Àbú Ebẹ̀ ló ti ra lé, wọ́n wá lọ gbẹ́sẹ̀ lé ilé, àwọn ilé yẹn, pé Àbú Ebẹ̀ mọ́ báwọn èèyàn kọ́lé. Ó ní ó mọ báwọn èèyàn ra lé, ó mọ bá àwọn tó wà nílùú òyìnbó, àwọn tó wà Nàìjíríà, wọ́n bá wọn ra lé, wọ́n bá wọn kọ́lé. Wọ́n wá ìjọba Èkó, ó wá lọ gbẹ́sẹ̀ lé àwọn kankan bẹ́ẹ̀. Ìgbà yẹn ni Àbú Ẹ̀bẹ̀ fi pariwo jáde síta wípé kí ló ń ṣe gbogbo nǹkan tó ní pọ́n ti ta lé yẹn fún Ṣeun Tinú Ṣèyí Tinubu, wípé Ṣèyí Tinubu náà lọ kó àwọn properties yẹn fún, náà lọ tà fún, pé ni wọ́n fẹ́ lọ ta kinní yẹn fún, tó fi pariwo, tó fi padà settle ọ̀rọ̀ yẹn. Kí ni reason tó fi settle ẹ̀? Nítorí ọ̀rọ̀ Mohbad yìí ni wọ́n fi fún ní warning ni. Tí àṣírí yẹn bá tún jáde pé Mohbad ló ní ilé, tí àwọn bá padà gbọ́ pé ó sọ pé Mohbad ló ní ilé yìí, gbogbo nǹkan ẹ nílùú Èkó yìí làwọn máa gbẹ́sẹ̀ lé. N tó ṣẹlẹ̀ gangan nìyẹn tí Àbú Ẹ̀bẹ̀ fi dákẹ́. Àwọn olórí burúkú tí wọ́n láwọn ń wọ funfun lẹ́yẹ̀nsú, tí wọ́n ń support Wùmí, àwọn náà lọ bá Àbú Ẹ̀bẹ̀ pẹ̀lú Ìyábọ̀. Gbogbo wọn jọ wà pẹ̀lú Àbú ni. Wọ́n mọ̀ sí àṣírí yẹn wípé Ìmọ́lẹ̀ ló nínú ilé. Wọ́n wá gbé contract, wọ́n gbé ambassador ilé pípolówó fún wọn pẹ̀lú Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó, mo mọ̀ pé o mọ̀ pé Ìmọ́lẹ̀ ló nínú ilé yẹn, ṣùgbọ́n bí Ìmọ́lẹ̀ ṣe jẹ̀yà nínú ayé nígbà tí ọmọ yẹn wà ní kékeré, tí ọmọ yẹn ń sanná ní kiri, tí wọ́n ń fi ojú rẹ̀ rí, tó wá kú tán tán, tó pa tán, tó wá ní ogún rẹ̀ yẹn kò ní jẹ́ tiẹ̀, pé kí wọ́n lọ kó fún ẹni tó ṣe ikú pa. Ìyábọ̀, ó bí ọmọ ọkùnrin, ó bí ọmọ obìnrin, wàá gbà á, torí mi ní ṣépè fún àwọn ọmọ ẹ̀. Ìwọ náà máa gbàrú ẹ̀. Ọlọ́run ṣe olọ́mọ ọkùnrin, kó ṣe aborídèpẹ̀nù jù bẹ́ẹ̀ lọ, kó ṣe àbámọ́dá fún wọn, kó ṣe aborídèpẹ̀nù fún wọn. Wà lẹ́yìn kankan nínú rẹ̀ ò lè ṣiṣẹ́ fún wọn, torí ìkà tó ṣe yìí, ó ronú pọ́mọ yìí tún wá fẹnu ara rẹ̀, ó tún fẹnu rẹ̀ sọ fún yín. Kí ni Ìmọ́lẹ̀ ṣe fún Ìyábọ̀? Ẹ̀ṣẹ̀ wo ni Mohbad ṣẹ̀ nígbà tó wà láyé? Ẹ̀ṣẹ̀ wo ni Ìmọ́lẹ̀ ṣẹ̀ nígbà tí Ìmọ́lẹ̀ wà láyé? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ ẹ́? Kóòtù ò lè stop wọn, torí wọn jẹ́wọ́ fún kóòtù wípé Ìmọ́lẹ̀ ló nílé, whereas Ìmọ́lẹ̀ ló nílé. That is why tí mo fi ń sọ wípé ìgbà tí bàbá Mohbad tí wọ́n jẹ́ kó lé David lọ, wọn ò bá má lé David lọ o, wọn ò bá má sẹ́rì David dànù, torí David mọ a lot. Dín ni pé David yẹn, nínú interview tó ṣe fún àwọn Wùmí, bọ̀bọ́ yìí ló interview wọn, bọ̀bọ́ yìí ló mọ most of evidence tó ti pick nínú ọ̀rọ̀ tí Wùmí àti Ìdàrọ́sà àti àwọn tó wà nínú ilé wọn sọ. Kẹ̀rímọ́ wà ń bẹ̀ níbi tí Kẹ̀rímọ́ ti sọ wípé Mohbad, owó tó san fún màmá nǹkan tí pé iye nǹkan tí Mohbad ní, ilẹ̀ tí bàbá ẹ̀ kọ́lé yẹn tó kọ́ kinní sínsìn tán lọ sísí, àti ilé tó wà ní Lẹ́kì nìkan ni properties tí Mohbad ní, torí pé wọ́n ṣe cover up fún ilé tí ó ní sí ìgboro, tí yẹ àwọn 2 acres of land tó rà sí ìgboro bọ̀. Wọ́n ní lẹ́yìn ilé yẹn Tí ó wà ní Lẹ́kí àti orí ilẹ̀ yẹn, ó ní nǹkan tí Mohbad ní. Kẹ̀rímọ́ testify sí, ṣùgbọ́n ká sọ wípé David wà, gbogbo àwọn nǹkan yẹn ni David ti máa, ó ti máa, torí gbogbo àwọn fídíò yẹn là máa ń send sí David. David máa ń sọ, ó máa fi ń pick point inú ẹ̀ tó máa fi accuse wọn ní court, tó máa fi ń question wọn, wọ́n dẹ̀ máa ń jábọ́lé lọ́wọ́. Gbogbo àwọn nǹkan tó ń lọ là ń send sí David, tí David dẹ̀ ń question wọn. Ṣùgbọ́n àwọn lọ́ọ̀yà tó ń lò nísìnyí, wọn question wọn fún anything. They don't ask them for anything. Wọ́n kàn ń gbowó ni. Tá a bá dẹ̀ sọ̀rọ̀, àwọn olórí burúkú mọ́ sàǹfààní táyé wọn máa polúkúlù tí yín máa bàjẹ́. Ẹ máa máa bú àwọn èèyàn báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀, ẹ máa máa láwọn èèyàn ṣe ń sọ̀rọ̀. Lẹ́yà kan lẹ́fẹ́, lẹ́yà tẹ wá fẹ́ yẹn, iṣẹ́ kí ló ṣe? Question mélòó ló béèrè? Ká tiẹ̀ ní pé question wo ló béèrè lọ́wọ́ àwọn tó ń wá sí kóòtù yẹn? Question wo ló béèrè? David tó mọ ọ̀rọ̀ láti ilẹ̀, ẹ mú David, ẹ gbà sẹ́gbẹ̀ẹ́, ẹlẹ́ẹ̀fẹ́ mọ́. Ṣebí ilé náà ti lọ bá yẹn tá, wọ́n ti gbé jàmbá lé, wọ́n ti gbé. Ṣe bá pariwo fún bàbá Mohbad pé Mohbad ló nílé? Wọ́n sọ fún mi pé ọmọ ẹ̀ ló nílé, but ọmọ ẹ̀ ló nílé, ọmọ ẹ̀ ló nílé. Irú inú ilé yẹn nítorí ẹ̀ kan tébù ẹ̀ ni, kò yẹ kí anybody lè wọ ọbẹ̀ torí forensic náà yẹ kán ṣe. N tẹ́bi mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì Èkó ó wà, ó mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Ìmọ́lẹ̀. Ẹ jẹ́ kí n sáré ṣàlàyé nǹkan kan fún yín. Lagos State ó mọ̀ nípa tó ṣẹlẹ̀ sí Ìmọ́lẹ̀, gbogbo àṣírí náà ti mọ̀ nípa ẹ̀. Investigation tó yẹ kọ́lọ́pàá ṣe, ó ti ṣe. Ọlọ́pàá ò gbé ìgbésẹ̀ ni. Pọ́lọ́pàá ò mọ ohun tó ṣẹlẹ̀ yẹn, ẹ̀ tú dànù. Ọlọ́pàá mọ gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá, wọn ò gbé ìgbésẹ̀ lé lórí ni. Ṣùgbọ́n Ọlọ́run máa ṣèdájọ́ fún gbogbo yín àtàwọn ọmọ tẹ́ bí. Gbogbo àwọn ọmọ yín ló máa rírù nǹkan tó ọmọ yẹn rí, torí ẹ̀ lè máa pa wá. Kì í ṣe torí Mohbad làwa fi ń jà mọ́, torí Mohbad kọ́ làwa fi ń sọ̀rọ̀, torí àwọn ọmọ míì tó kù nínú Nàìjíríà tẹ́ máa máa dá wọn lóró, torí àwọn ọmọ tó kù tẹ́ máa máa ṣe lọ́ṣẹ́ ń la ṣe ń pariwo. Kì í ṣe torí nǹkan míì, torí àwọn ọmọ míì ni. Ẹ̀yin olórí burúkú atókùmọ̀kù, Ìyábọ̀ sọ̀rọ̀ tó wáyé pé ìlú tó jẹ́ ìlú tó ní òfin, Ìyábọ̀ jáde, Ìyábọ̀ dáhùn wípé inú ilé ni Mohbad kú sí. Ẹni report mi ò ní soríire. Wọ́n ti report mi, wọ́n ti flag mi lórí TikTok. Ẹ jẹ́ ń drug ẹ̀, ẹ jẹ́ ń draw ẹ̀. Ẹni report mi ò ní kúre. Ọwọ́ tẹ́ fi tètè kú tẹ̀ sórí ètò mi, tẹ́ fi ṣèkà, ẹ ní fi wọ́n gbá lẹ́tà rẹ mọ́. Ẹ máa sọ́kú tilétilé ni, ẹ máa sọ́kú bí ọgbá, ẹ máa sọ́kú dànù. Jẹ́ kí n gbé yín débẹ̀ tíntínní. Ṣe rí analysis tí mo ṣe kù ní ìjọ́wọ́? Mo fẹ́ kí ẹ lọ tún fídíò yẹn wò. Show tí mo ṣe ní ọjọ́ Thursday tí mo wọ, jẹ́ n wo date tí mi bá ṣe mistake. Let me check the date. Jẹ́ n wo date tí mo wọ amnes green by live tí mo ṣe ní alẹ́ ọjọ́ kan bí tí mo analyse. Kì í ṣe 5 days ago ahead, ní a week ago, ọ̀sẹ̀ kan sẹ́yìn ni mo ṣe analysis tí mo sọ yìí. Ọ̀sẹ̀ kan sẹ́yìn ní on the 27 of June mo ṣe show yẹn ní June 27, June 27 ní time 22:44 p.m. ni mo ṣe show tí mo ń sọ yẹn. Mo wọ green, mo wọ green, aṣọ green ni mo wọ̀. Mo wọ aṣọ green nínú ẹ̀, aṣọ green. Tẹ́ bá wò, mo wọ top, mo wọ underwear bíi green báyìí. Analysis tí mo ṣe kù níjọ́ náà fún yín, ṣé Ìyábọ̀ tí jáde tí mo ti analyse gbogbo pàrọ̀ tí wọ́n play? Ṣé ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ tí mo fi analyse ẹ̀ fún yín pé Ìyábọ̀ náà lò fún media láti destroy Ìyábọ̀ fúnra rẹ̀? Wọ́n fà á. Okoye ó mọ̀ sí everything láti bẹ̀rẹ̀ wá. Ó mọ̀ sí plan tí Mohbad tó máa ní fún Mohbad. Paul mọ̀ sí plan yẹn. Okoye is a black, dúdú ni Okoye. Ìkà, ìkà lọ́nà tó fi ń jayé nu. Ẹ mẹ́gbẹ̀ẹ́ pé gbogbo oúnjẹ wà nínú industry ni. Ìkà lókoyè. Gbogbo ìrìn àjò yẹn, plan work ni. Ṣé wá rí eléyìí tí wọ́n ń pè ní Ìyábọ̀? Òun náà wọ́n lò wọlé ni, òun ni wọ́n lò fún. Mo wá fẹ́ sọ fún ẹ̀yin tẹ́ sọ wípé ọpẹ́lọpẹ́ Ìyábọ̀, tí kò bá sí Ìyábọ̀ ẹ, tí kò bá sí Ìyábọ̀ ẹ, gbogbo ọ̀rọ̀ Mohbad ò ní wàtà. Ṣé ẹ fẹ́ sórí ibú ni? Ṣé ẹ fẹ́ sórí ibú ni? Torí ẹ ti ń jẹ́ kí inú bí mi pẹ̀lú ilé tẹ̀ ta, ẹ ti change mood mi. Ṣé ẹ fẹ́ sórí ibú ni? Ṣé ẹ fẹ́ sórí ibú ni? Ẹ ti change mood mi. Now, nígbà tí Mohbad kú ní on the 27, jẹ́ tó wá tún analysis yẹn ṣe, jẹ́ tó wá bá yín rọ́dọ̀ yẹn wá. A máa ṣiṣẹ́ lẹ́nìí díẹ̀. Ẹ jẹ́ tó bá yín mú díẹ̀ wá.
Ìmọ́lẹ̀ kú ní ṣé ariwo tí mo sọ níta yẹn tó ń wọlé? Táriwo bá ti ń wọlé, máa dákẹ́, mi lè distract. Sáriwo wèrè tó ń dánwò níta yẹn tó ń dọ́dọ̀ yín, só ń sẹ́ ń gbọ́? Jẹ́ ìwò bóyá ó ń jáde. Sáriwo yẹn ń jáde? Ẹ bá ń tap tap tap, ẹ bá ń wo báriwo yẹn bá ti ń jáde. Sáriwo ń wọlé? Ẹ like. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ bá ń press love like. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ press love and like, ẹ press love and like and share, press love and like and share, press love and like and share. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, press love and like and share. Ṣé ariwo òta yẹn ń wọlé ni mo béèrè lọ́wọ́ yín? Sáriwo yẹn ń wọlé? Ẹ bá ẹ dá mi ló, ẹ jẹ́ n rí pé ń comment. Mi ò rí comment. We can hear you clearly. Ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ wà níbẹ̀ ń sẹ́ ń rí. Ẹ jẹ́ kí n wá analyse ọ̀rọ̀ ẹ fún yín. The noise is not affecting us. No, no, no disturbing. Thank you. Now, tí ẹ bá rántí nígbà tí Ìmọ́lẹ̀ ṣe birthday, bí mo ṣe sọ fún yín nígbà yẹn, Ìmọ́lẹ̀ ṣe birthday ní tó ẹ mọ̀ pé Ìmọ́lẹ̀ máa ń ṣe ọjọ́ bí ẹ̀ 27 years ló fi sílẹ̀ nínú Pluto Illuminati cultist tí wọ́n wà. Mohbad fi 27 years sílẹ̀ nínú Pluto Illuminati cultist. Now, àjọ máa gbé gègéle, wọ́n náà lọ mú biro àtìwé rẹ̀, mú biro àtìwé sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, mú biro àtìwé. Mo fẹ́ ká calculate. Wọ́n fi Ìmọ́lẹ̀ sí sacrifice industry ni. They use Mohbad for industrial sacrifice. All the industrial, àwọn grade yẹn, àwọn grade A, grade láti A, grade A, àwọn top yẹn, àwọn top yẹn lókè, àwọn ọ̀gá tó jẹ́ show promoter, àwọn record label, gbogbo àwọn Nigeria record label àjẹjà wọ́n wà nílùú òyìnbó tó ti jẹ́ Nàìjíríà, wọn bá wà nílùú òyìnbó, àti àwọn top top fans yẹn, they will not tell me they don't know what happened to Mohbad, because they use that boy for industrial sacrifice. And the Wunmi is a target. Wunmi is a materials they use for Mohbad. They used to finish him, and not only him. Now, ìdí tí mo, kí ni reason? Ẹbí mi léèrè pé kí ni ìdí tí mo fi ní pé wọ́n lo Ìmọ́lẹ̀ fún sacrifice. Now, sórí nílé ayé yìí, táyé bá fẹ́ mú yàn kíákíá, tó bá ti mọ ọjọ́ ìbí rẹ̀, because nínú ìwọ ayé world, ní wíwò world, like Illuminati world, astrology ń làwọn fi máa ń lò fi ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ wà Nàìjíríà lẹ máa ní àwọn ẹ̀wọ̀n kan sínú Bíbélì táwọn èèyàn máa wo ìràwọ̀, káwọn èèyàn máa ṣe kinní kan. Òyìnbó ò wòràwọ̀, òyìnbó ò la astrology fún yín, ló lọ rèé fún yín, ló fún oníkálukú yín ní Aries, Libra, Capricornus, tó fún oníkálukú ní month, ló gbé kàlẹ́ndà kalẹ̀ fún yín. Wọn ò dẹ̀ lò yẹn. Àbẹ́mọ̀ pé kàlẹ́ndà tán fún yín, àwọn orúkọ tẹ̀ ń jẹ́, star tó níka tó bá ìràwọ̀ oníkálukú yín wáyé, àwọn wo náà ń lo star? Sọlọ́run ló kọ̀ yẹn fún yín, ìyẹn ń bẹ nínú Bíbélì fún yín. Àwọn tó mọ̀ nípa astrology, numerology, àwọn yẹn ni wọ́n mọ̀ nípa rẹ̀. Àwọn tí wọ́n mọ orúkọ kọ̀ọ̀kan tó ń jẹ́nu wá sílé, àwọn tó ń wòràwọ̀ nípa ẹ̀jẹ̀ tẹ́ ń lò. Tẹ́ bá ní ẹ fẹ́ gba ẹ̀jẹ̀, ẹ máa lẹ́ fẹ́ gbẹ̀jẹ̀, wọ́n ṣe test ní wọ́n wo ẹ̀jẹ̀ ilé, irú DNA test tẹ́ ẹ̀ ń ṣe lénìí. Àwọn scientific ni mo ń sọ yìí o. DNA test tẹ́ ẹ̀ ń ṣe lénìí, báwo ni wọ́n ṣe mọ̀ wípé ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ fi sílẹ̀ kò bá tẹ́lẹ̀ mu, tó fi máa mọ̀ fún yín pé ẹ̀jẹ̀ lè ò bẹ́ ẹ̀jẹ̀ lè mu? Because wọ́n mọ̀ pé ẹ̀jẹ̀ tó wà lára bàbá is a cap, is a Sagittarius. Ẹ̀jẹ̀ tó wà lára bàbá ní ìyàwó, bóyá Leo ni, I don't know, bóyá another star ni, I don't know. Wọ́n wò pé ẹ̀jẹ̀ tó wà lára ìyá ni, like grandfather ní, ẹ̀jẹ̀ tó wà lára bàbá Mohbad ní, ẹ̀jẹ̀ bàbá Mohbad fúnra rẹ̀ ṣe Germany. Germany ni bàbá Mohbad, because May ni wọ́n. Germany ni bàbá Mohbad. Ìmọ́lẹ̀ fúnra rẹ̀ ọmọ January ní, January 3rd, December wọ January ló kò kí ṣe Scorpio. Scorpio ló wọnú, Scorpio to December 22, Scorpio nìyẹn. Capricorn, gbogbo yẹn ó wà bẹ́ẹ̀ o. Now, ṣé wá rí àwọn nǹkan wọ̀nyẹn, wọ́n ti wò wọ́n. Ṣe mọ̀ pé Star bàbá àti tọmọ yẹn kò ṣe kankan náà, ṣùgbọ́n ní nǹkan kan tó máa detect ní ara bàbá, ẹ̀jẹ̀ tó wà nínú ara bàbá mọ́ ẹ̀jẹ̀ tó wà nínú ara ọmọ, tó fi máa mọ̀ pé bàbá yìí, inú ẹ̀jẹ̀ yìí lára ọmọ yìí ti jáde wá. Now, káwá fi bẹ̀rù lẹ̀lẹ̀. Nígbà tí ìmọ́lẹ̀ wà láyé, nígbà tí ìmọ́lẹ̀ join Illuminati world, torí wọ́n join secret world, secret cult, age tí ìmọ́lẹ̀, wọ́n máa ń change age. Ẹ máa rí pé Portable náà sáré change age ẹ̀. Portable ti sáré change ọjọ́ orí ẹ̀. Ẹ máa rí pé àsìkò tí Portable máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ti sáré change ẹ̀. Gbàtọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, ọ̀tọ̀ ni mo gbé wọlé, nìṣó ti change ẹ̀. Wọ́n gbúdọ̀ change ẹ̀ because wọ́n máa ń fi ń lò wọ́n tán bá ti mọ ọjọ́ bí wọn. Ọjọ́ bí wọn náà máa ń lò fi ṣe ikú pa wọ́n. Báwo ni wọ́n ṣe wá rí ìmọ́lẹ̀ mú? Ìdí ni pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ìmọ́lẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wá, ó ti wà lórí péjì wa. Àwọn ẹbí ìmọ́lẹ̀ close mọ́ wọ́n, tún close mọ́ àwọn ọ̀tá Mohbad. Àwọn tó jí ọ̀tá rẹ̀, wọ́n close mọ́ ìmọ́lẹ̀. Ṣó ń gbọ́ mi? Àwọn tó mọ ọjọ́ tí wọ́n bí, àwọn tó mọ date tí wọ́n bí, tí wọ́n mọ àsìkò tí wọ́n bí, wọ́n close mọ́ àwọn ọ̀tá rẹ̀. Jẹ́ wọ́n sọ fún ẹ kí ni ìdí tó fi balance ikú Mohbad. Báwo náà ṣe balance ikú ẹ? Nígbà tí Ìyábọ̀ tí wọ́n parí gbogbo sí àti Okoye, wọ́n wá da iṣẹ́ yẹn sísàlẹ̀. Wọ́n tiẹ̀ ti dá lórí Ìyábọ̀. Okoye parí iṣẹ́ lókè lọ́hùn ẹ̀. Sam Larry ló kọ́ bẹ̀rẹ̀ sẹ́ńbí. Sam Larry ló lu ọmọ tó ti dájọ́ ọkú sọ́nà fún pé láìpẹ́ àwọn máa pẹ́ ọba báyìí ló ní ká pa ẹ́, a máa pa ẹ́ láìpẹ́. So lẹ́yìn ìgbà yẹn náà ti ń plan ìrìn àjò. Ṣé Paulo ò mọ̀ wípé, ṣé ó bá sọ fún wa pé òun ò ní nọ́mbà Mohbad lọ́wọ́, tó fi lọ kọ́kọ́ lọ pé Sami Naira Marley pé òun fẹ́ gbé Mohbad travel, tó fi di pé Naira Marley wá sọ fún Mohbad, torí pé ó ti mọ̀ pé Naira Marley ní envious, ó ń jealous Mohbad, ó ní ìlara Mohbad, ìjà wà láàrin wọn, torí pé Òkòyè wọ́n fẹ́ bayé Naira Marley jẹ́. Finally, wọ́n mọ̀ọ́mọ̀ set Naira Marley sínú game yìí ni. Ṣe fẹ́ gbọ́ mi? Wọ́n mọ̀ọ́mọ̀ set ẹ̀ wọnú game yìí. Ṣé kí n sọ kí ní jẹ́ kí n shock ẹ? Bá ń tap tí ẹ ò ní bàjẹ́, bá ń tap, èmi ò gbé yín débẹ̀. Àwọn a máa wòràwọ̀, àwọn ò gbé yín débẹ̀ tí ó sì sí nǹkan kan tí bá ṣé lórí burúkú Sam Clef. Sam Clef mọ̀ òótọ́, kò dẹ̀ ní yẹ ó mọ̀ òótọ́, ó mọ̀ òótọ́, òun náà mọ̀ òótọ́. Olórí burúkú, àwọn apààyàn dédé. Now, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ẹ jẹ́ n gbé ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ lè ṣí àbí? Thank you o, ìyá mi Máyọ̀mí, yóò dáa fún ọba. Ń káàbọ̀ sórí ètò yìí, ẹ káàbọ̀, thank you. Now, tí ẹ bá rántí, wọ́n set ẹ̀. Ìdí tó fi set ẹ̀ ni pé wọ́n ti mọ̀ pé Naira má, torí wọ́n wò pé wọ́n ò jọ sọ̀rọ̀ mọ́. Wọ́n wá wò pé ok, ẹ jẹ́ ká wò bóyá ìjà yẹn sì wà nínú wọn, so that ká lè mọ̀ ibi tí àárọ̀ ikú yẹn lọ. Ẹ má gbàgbé pé Zlatan àti Naira Marley wọ́n ń jà. A gbọ́, according to Kẹ́mi Olúnlọ́yọ̀, ó ní Zlatan olówó kọ́ set Naira Marley up pé táwọn NDLEA lọ mú nígbà yẹn. Ọ̀rọ̀ tí Mohbad yìí, wọ́n ti plan fún ọmọ yẹn nítorí pọ́nmọ̀ wípé ìjà ṣẹlẹ̀. Òun náà ń tan ìmọ́lẹ̀, Zlatan, àwọn náà ń tan ìmọ́lẹ̀ láti sọ pé kó kúrò nínú ilé Naira Marley àti kò ẹ̀ Bella. Àwọn ni wọ́n ń kó sọ́mọ yẹn nínú, àwọn ni wọ́n ń tàn náà ń kọ́ sí Naira Marley. Àwọn Zlatan náà ń kọ́ sí Naira láti jẹ́ kó jáde. Òun náà dẹ̀ tún ní ó close mọ́ Sam Larry. Zlatan, Sam Larry, ele Sam Larry, Zlatan àti Cubana Chief Priest ọ̀rẹ́, Sam Larry àti Cubana Chief Priest ọ̀rẹ́. Ẹ̀rí bí game yẹn ṣe lọ. Now, sẹ́yìn nígbà tí wọ́n wá plan ikú fún ọmọ yẹn àti ìjọ tí ọmọ yẹn tó ṣe ọjọ́ ìbí last ní 8 June 8, wọ́n ń pè bàbá kan ní Cash, wọ́n ń pè bàbá kan ní Cash. Ó comment lábẹ́ post Mohbad, ó sọ sínú post yẹn wípé RIP to Ìmọ̀lẹ̀. Bó ṣe kọ́nù, jẹ́ kí n wò bóyá mo lè rí, kí n fi síta, bóyá mo lè rí, kí n sọ rẹ̀ fún yín. Ó ní RIP, RIP ló kọ fún Mohbad o. Ẹ jẹ́ kí n wò bóyá mo lè rí nínú gallery. Tí ò bá ti sí lórí fóònù méjèèjì yìí ló wà. Tí ò bá ti sí lórí fóònù méjèèjì yìí, Mo fẹ́ fi hàn yín ká fẹ́ evidence sí, ká má kàn déédéé rojọ́. Kí n evidence bọ̀bọ́ yẹn wá. Tí ò bá ti ṣe pé orí fóònù méjèèjì ló wà o, bọ̀ tó bá ti wà lórí fóònù méjèèjì yìí, a lè gbé evidence wá. Ń bọ̀, ẹ jẹ́ n wò bóyá orí fóònù yìí ló wà. Ẹ̀yin tèmi, wọ́n ń pe olórí burúkú bọ̀bọ́ yẹn ní Cash. Wọ́n ń pè ní Cash. Ẹ jẹ́ n wò. Ẹ bá máa tap, ẹ bá ń tap, ẹ máa tap love, like, love, like. Ó yá, mo fẹ́ fi nǹkan wọ̀nyí ni ẹ sì dá mi lóhùn. Gbogbo ẹ̀ la ní lọ́wọ́, ó ń bẹ lórí fóònù ni ó wà. Ń bọ̀, ẹ jẹ́ n wò ó. Ń bọ̀ o, tí n bá ti rí níbí. Ń bọ̀ o. I am coming, I am coming o. Bóyá orí fóònù ló wà. Ẹ press love àti like lójó dá fẹ́yìn olólùfẹ́ mi tí ò ní yẹ. Ẹ jẹ́ ń wo, ẹ jẹ́ ń wo, ẹ jẹ́ ń wo bóyá mo lè rí nínú, bóyá mo lè rí lórí fóònù. Ń bọ̀, mo fẹ́ fi wọ̀nyí ni o, tí n bá dẹ̀ ti rí, ó parí nù. Mo ti rí o, ẹ̀yin tèmi, mo ti rí báyìí o, ẹ̀yin tèmi. Mo ń bọ̀ wá o. Mi ń bọ̀ wá o. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, orúkọ yẹn lẹ̀ ń wò lókè yẹn. Ẹ jẹ́ kí n fẹ́ fún yín lórí Facebook. Mo fẹ́ kẹ́ ẹ wo orúkọ yẹn dáadáa. Bọ̀bọ́ ó ní mo post sórí Facebook yẹn. Bọ̀bọ́ yẹn jẹ́ Jimmy, Jimmy Cash, Jimmy Cash. Jẹ́ kí n wo bóyá mo lè send ẹ̀ sí ẹ. Fún mi ìṣẹ́jú kan kí n sáré send ẹ̀ sórí TikTok. Ẹ̀yin ará Facebook, ẹ ní wálẹ̀. Ẹ jẹ́ ń jáde padà, ẹ jẹ́ ń end Facebook yùn. Ṣé ẹ ti parẹ́? Ṣé ẹ ti lọ ni? Mo ti dé padà o. Mo sáré lọ rèé mú àwọn èèyàn tó wà ń bẹ́ẹ̀ ti wálẹ̀. Mo máa jáde padà, mo máa end Facebook. I will end my Facebook. I will come out again. Ṣé n fílẹ̀ àbí kò nídìí? Ṣé n fílẹ̀ àbí kò nídìí? Ṣé n fílẹ̀ àbí kò nídìí? Ṣé kí n jáde padà? Torí àwọn èèyàn yẹn ti jábọ́lẹ̀. A máa sọ fún yín pé kẹ́ ẹ ní sùúrù lórí nǹkan ẹ̀ ní ní sùúrù. Ẹ máa ní sùúrù. Ẹ sáré lọ, mo sáré lọ send káwọn ti TikTok náà lè, káwọn náà lè ní ni kó sáré lè rí. Ẹ wá sáré lọ rè, ẹ sáré kúrò. Mo fẹ́ fi hàn àwọn ará TikTok náà ni. Kò ní dá kẹ́yìn nìkan máa jẹ̀gbádùn fà. Ẹ jẹ́ kí n fi evidence hàn wọ́n. Ọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ni, ọ̀rọ̀ pẹ̀lẹ́rìí. Ẹ wà máa ṣe kínní, ẹ sáré kúrò. Tá bá ní pé kẹ́ ẹ ṣe sùúrù, ẹ ní ṣe sùúrù, ẹ ti sáré pòórá. Ṣé mo sọ yẹ kẹ́ ẹ pòórá? Só yẹ kẹ́ ẹ pòórá? Só yẹ kẹ́ ẹ pòórá? Ṣé mo ní kẹ́ ẹ pòórá? Bóyá kí n jáde kí n padà wọlé. Mo sáré lọ fi nǹkan hàn yín, ẹ sáré ti pòórá. Ó yẹ gbọ́ wọlé love kẹ́ ẹ rí ṣíà síta padà. Ẹ ṣíà padà síta. Ó yá, ń bọ̀ o. Wọ́n ló ti láàjì jù o, wọ́n ló ti láàjì jù.
Jẹ́ wọ́n ló ti large jù, wọ́n ló ti large jù, ó large. But anyway, mo fi sórí Facebook, wọ́n ló ti large jù, ó ti ṣe jù, wọ́n ló large. Mo fẹ́ fi sí i. Ah, wọ́n ló ti large jù o. Maximum, ó níye kinní tó yẹ kó gbé. Gbẹkúgbẹ, mo ti ń tẹ̀tẹ̀kùtẹ̀. Ẹ jẹ́ kí n lọ tún. Mo fẹ́ fi hàn yín tẹ̀ wá lórí TikTok náà. Mo ti fi sórí Facebook, ẹ lè wá check ẹ̀ lórí Facebook. Ẹ jẹ́ kí n wò bóyá kí n send ẹ̀ sórí fóònù mi kejì yìí, kí n wá lọ cut ẹ̀ kó kéré, kí n cut ẹ̀ kó kéré. Fóònù náà dà báyìí tá a máa send ẹ̀ sí? Ó yá, mo fẹ́ lọ sí kó kéré padà. Anyways, jẹ́ n send ẹ̀ sápá bí. Mo fẹ́ mo torí tiyín ni mo ṣe ń kú lọ báyìí, torí tiyín ni mo ṣe ń kú lọ báyìí. Mo fẹ́ fẹ́ evidence wọ̀nyí. Ẹ̀wọ̀n tó wà lórí Facebook, ó dá mi lójú pé ẹ̀yin ti rí, àbí? Ṣé ẹ̀yin ti rí lórí Facebook? Àwọn TikTok ò tí ì rí ní tiwọn. Ẹ jẹ́ kí n ṣe kó kéré kórí kónkóló. Wọ́n ló ti large jù. Ẹ jẹ́ kí n gbé wọ Saimira, Simira, àbí kí ló kọ rẹ? Ẹ jẹ́ kí n gbé wọ Simira, bóyá ó máa bá mi gbé kéré. Simira máa bá mi gbé kéré. Ẹ jẹ́ n wò ó, ẹ jẹ́ n gbé wọ Simira wò, bóyá yẹn máa gbé kéré kónkóló. Bóyá Simira lè gbẹ kó kéré, I don't know. Anyways, ẹ jẹ́ kí n try rẹ̀ wò. Mo ti gbé wọ Simira wò. Mo fẹ́ fẹ́ evidence wọ̀nyí ni o. Ẹ̀yin náà tún ti ń sá lọ. Alá gbogbo yín pọ̀. A máa fẹ́ evidence wọ̀nyí, ẹ̀ mọ̀ sápá, ẹ̀ mọ̀ jápa. Èmi tí wọ́n ń pariwo ńkọ́, tí ń fẹ́ fún. Ó ti ṣiṣẹ́. Very good, very good. Èmi máa ń like evidence, ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí ni. Wọ́n jábọ́ kú ẹ̀ náà ni mò ń kú lọ ìmọ́lẹ̀. Wọ́n jà fóònù mi, mo rówó tí ń fi ra fóònù mi o, fọ̀ mí fóònù. Now, ṣe ti bá ń type lọ́ọ̀kì? Mo fẹ́ kẹ́ ẹ wo date náà. Date wà ń bẹ̀. Date lẹ́ ń wò yẹn, June 8, June 8. Month ló máa ń ṣáájú. Ó ní 6 yẹn, 8 ó ní ọjọ́ tí Mohbad ṣe ọjọ́ bí, June 8. Ẹ wo ohun tí ẹni yẹn kọ ní ọjọ́ tí èèyàn ń sọjọ́ bí, abẹ́ fídíò tí Mohbad ti ṣe tó ṣe birthday ní o, tó yẹ pé ìjọ yẹn, jẹ́ kí n sọ fídíò yẹn. Fídíò yẹn jẹ́ ọjọ́ tí àwọn Zlatan kẹ́lẹ́ mọ̀ pé lórí burúkú ni Zlatan, wọn ti sọ Mohbad tipẹ́. Ìjọ yẹn ni Zlatan àtàwọn nǹkan àwọn bẹ́ẹ̀ làwọn ọ̀rẹ́ tí wọ́n lọ sí ilé Mohbad níjọ́ náà ní June yẹn. Mohbad ń sunkún, ó ń sùn, ó wọ bíi aṣọ kan báyìí, bíi grey báyìí, long sleeve báyìí, bíi jacket, bíi tó ní bíi cardigan tó ní àti up and down, tí wọ́n fi lọ pè jáde nínú ilé tí Mohbad fi ń sunkún. Tẹ́ ẹ bá rántí fídíò yẹn tó ń ké, tí ó fi jáde tínú ẹ̀ òdùn ní ọjọ́ birthday rẹ̀, àwọn Zlatan náà lọ nú ilé ẹ̀ níjọ́ náà, tán lọ gbé jáde pé kó wá sọjọ́ ìbí, tán kọrin ọjọ́ ìbí fún un. Tẹ́ ẹ bá rántí, 6 ní, kì í ṣe 7. Don't disturb me. Tòkè ní tàwọn kọ́. Ṣé tìsàlẹ̀ tó rí 6 7 tó rí yẹn, ṣé àrò ibẹ̀ yẹn náà kọ́ ara pì sí méjì nínà? Ó rí pé kan wà lókè. Don't disturb me. Tó bá ti rí pé o delete, tó lọ lo glass ó lẹ́ ń wò lókè yẹn. Ẹ rí i pé bọ̀bọ̀ yẹn jẹ́ Jimmy Cash ní June 8, 2023 tó lọ yìí, nínú oṣù kẹfà, nígbà tí wọ́n kóyà fún ọmọ yẹn pẹ̀lú àwọn Sam Larry, tí wọ́n ti kó ìyà fún ọmọ yẹn. Ìgbà tó ọmọ yẹn wọ́n ń sọjọ́ bí Zlatan, lẹ́yìn ìgbà tó wà Zlatan ti jọ sórin, Zlatan lọ sínú ilé kẹ́lẹ̀ pé Zlatan olórí burúkú, wọ́n sàǹfààní lọ́mọ tọ́lọ́dún ti pé ó ti sọ́ra ẹ̀ di celebrity fásán la mọ̀. Èwo ní 24 Fásán la mọ̀, 24 ẹ̀yọ kan ló yẹ kó dáa. Èwo ní gbogbo títí ẹ̀ 24? Èwo ní 24? 2024, kí ló ṣẹlẹ̀? Fásán la mọ̀ mọ̀ tẹ́bù tí bá yí ẹ̀jẹ̀ pẹ̀lú orí. Tẹ́yìn náà bá rí evidence yẹn, ẹ rí i pé bọ̀bọ̀ yẹn kọ síbẹ̀ pé ó ní "RIP to Mohbad, keep resting. RIP to Mohbad, keep resting." Ọmọ tó wà láyé tán ló ń sọjọ́ bí, tẹ́yìn wá ń sọ fún pé RIP, tẹ́yìn wá ń kí ní RIP ní June 8. Month ló máa ń ṣáájú. Bí wọ́n ṣe máa ń kọ kàlẹ́ndà wọn nìyẹn. Month ló máa ṣáájú, kì í ṣe August. Èmi sọ fún yín, month ló máa ń ṣáájú. Tí n bá ṣàlàyé fún ẹ, kó lọ máa gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ bí, bó ṣe máa ń kọ́ nìyẹn. Month ló máa wà ní wájú, date ló máa ń wà lẹ́yìn. Bí Facebook ṣe máa ń tò nìyẹn, bó ṣe máa ń kọ live date Facebook nìyẹn. Tó even àwọn show rẹ tó ti ṣe kọjá lọ níbi ọdún kan sẹ́yìn, lọ wo ọdún 2 sẹ́yìn, lọ wo comment tó wà ńbẹ̀, wàá rí wípé year ló máa ṣáájú, year ló máa ń ṣáájú, month yẹn ló máa tẹ̀lé. Bó ṣe máa ń kọ́ nìyẹn. Àwọn ọyẹ́ tí wọ́n máa ń dorí kodò ni kì í ijó yẹn. Lábẹ́ fídíò tí mo ti kọ́ tiẹ̀, tí mo ti screenshot, abẹ́ fídíò tí Ìmọ́lẹ̀ ti sọjọ́ tó ti ń wish Ìmọ́lẹ̀ fún birthday ni ní June 8. Lọ wẹ̀, bóyá kó lọ sórí Instagram Mohbad, wàá sì rí bẹ́ẹ̀ tí wọ́n bá ti delete ẹ̀. Lọ sórí Instagram Mohbad níbi tán ti ń wish ẹ̀ fún birthday ní June 8, wàá rí comment bọ̀bọ̀ olórí burúkú ibẹ̀. Ibẹ̀ lèmi ti screenshot ẹ̀, èmi lèmi gbé nígbà tí mo mú àwọn evidence kiri nígbà náà pé mi kì í sùn. That is June ní 8. Ẹ mọ̀ pé June 8 ni Mohbad máa ń ṣe ọjọ́ ìbí. Now, ẹ jẹ́ ká wá mú báyìí. Mo fẹ́ kémi àti yín jọ sí ohun tí mo fẹ́ ká jọ sí. Mo fẹ́ ká gbé biro rẹ, ìwọ náà gbé biro. Bó bá fi fóònù ẹ̀ kejì lóní, jẹ́ a calculate. Ó yẹ bá mi gbọ́ wọlé love àti like. Ó yẹ bá mi power tap, ẹ bá mi power tap, ẹ bá mi tap, ẹ bá mi tap. Ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀ yẹn, ẹ dá mi lóhùn, ẹ tap. Ẹ bá mi tap ṣe. Ó yá, now, ọdún wo? Ẹ̀hẹ́, wọ́n ní American date format. Ẹ ṣeun, bó ṣe máa rí nìyẹn. Mo wá fẹ́ ṣe rí Ìmọ́lẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe mọ̀ pé nǹkan tí ọjọ́ òbí tí Ìmọ́lẹ̀ fi sílẹ̀, Ìmọ́lẹ̀ fi 27, 27 ló fi sílẹ̀. 27 years ó ní Ìmọ́lẹ̀ fi sílẹ̀ fún wọn. Now, 1990 kí ni Mohbad? Kì í ṣe rí lè jẹ́ o. Ó dà pé 1996 ó ní bàbá rẹ̀ pé. Now, 27 years ó ní Ìmọ́lẹ̀. Bàbá bẹ́ẹ̀ ní 26 years ni, kì í ṣe 27. And then kì í ṣe January, kì í ṣe December, January náà bí Mohbad 3. Ẹ jẹ́ ká wá calculate ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n gbé yín débẹ̀. Ìdí tí wọ́n fi yí ọdún yẹn mọ́ Ìmọ́lẹ̀ lọ́wọ́ àti ìdí tí wọ́n fi mú date 12, date 12 tí wọ́n ń rà announce pé Ìmọ́lẹ̀ kú, àti pé tí wọ́n tún fi wá lo Mass Day tí ń ṣe ọjọ́ Tuesday, mo máa gbé yín débẹ̀ lẹ́nìí, tí wọ́n tún wá fi lo on the 12, on the 12 of 9 tí wọ́n fi wá lò fún yín, mo wá máa gbé yín débẹ̀ lẹ́nìí. Gbé báyìí rẹ̀ kó jókòó. Now, ọmọ fi 27 years lẹ̀, wọ́n ti kà kún pé 27 years, right? Nínú date tó ń lò nínú secret court wọn tó fi sílẹ̀ nínú Illuminati group, 1996 years nínú Illuminati group tó ń lò, ó ní mo fẹ́ sọ fún yín yìí. Mo bọ̀. Now, ṣé ẹ mọ̀ wípé wọ́n ṣe kinní yẹn ní double tap kó lè fi balance? Now, okay, mo sọ fún yín níjọ́ kìíní àná, mo ní àsìkò Ìmọ́lẹ̀ ò tí ì tó láti kú. Ìdí ni wípé kì í ṣe àsìkò rẹ̀ ló kú yẹn, wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò ni. Ṣùgbọ́n torí pé òun ni wọ́n fẹ́ lò, ẹ jẹ́ kí n sí ọjọ́ orí Mohbad. 1996 ni Mohbad, 1996, January 3rd 1996, ó ní ọjọ́ tí wọ́n bí Mohbad. January ọjọ́ àkọ́kọ́ Ẹ jẹ́ kémi náà bá yín calculate ẹ̀. Ẹ calculate ẹ̀. Ọjọ́ tí wọ́n bí is 3, ó dúró fún figure 3, ó wá jẹ́ oṣù àkọ́kọ́. Ẹ calculate ẹ̀ bá a ṣe bá ṣe máa ń calculate nínú numerology lélẹ̀, bó ṣe máa ń calculate. Tó bá fẹ́ calculate birth àti year rẹ, date ẹ̀, wàá wá gbé nígbè wípé bó ṣe máa gbé lọ́nwẹ̀, wàá gbé wípé date ọjọ́ tí wọ́n bí is 3, wàá ní 3 plus 1, 1 tó ń ṣe oṣù tí wọ́n bí, 1, wàá wá plus ẹ̀ mọ́ 1996 tí wọ́n bí Ìmọ́lẹ̀. 1996 yẹn, wàá wá ṣe nine plus, wàá kọ 1 plus 9 plus 9 plus 6 is equal to 29. Now, ó dẹ̀ gbúdọ̀, ó gbúdọ̀ make sure wípé ó wà ní one figure. Kò gbúdọ̀ sí two figure náà, ó gbúdọ̀ di one figure. Wàá tún wá yí 29 yẹn padà sí, wàá wá sọ wípé, wàá wá yí pé 2 plus 9, that is 11. 11 yẹn stand fún two figure, that is two. Kò yẹ kí wọ́n rí Ìmọ́lẹ̀ mu because two ló stand fún. Gbogbo date of birth tí Mohbad ní date tí wọ́n bí wá sílé ayé, ó stand for two. Two ló stand fún, figure two. Kò stand fún figure míì, figure two ni. Now, figure tó ń wá gbé kalẹ̀ nígbà tí wọ́n bí, ẹ jẹ́ ká bá yí calculate date yẹn. Mohbad fi 27 years sílẹ̀. Okay, apart from pé figure two, ó tún wọ́n tún wá ní 26 years ní. 26 years yẹn jẹ́ 2 plus 6, that is 8. Ṣé ẹ rí i pé kò papọ̀ mọ́ra wọn? Tá a bá wá ro two tó stand fún figure ẹ̀, tá a bá rò mọ́ eight yẹn, ṣé ẹ rí i pé 10 ni? Kò tí ì sí nǹkan tó bá nine, kò tí ì sí tó jẹ́ nine nínú gbogbo ọjọ́ bí ẹ̀, gbogbo èyí ẹ̀ rẹ̀, kò sí nǹkan pè ní nine nínú ẹ̀ rárá. If you are understand and if you are getting me, bá mi like and love ó sílé. Now, wàá rí i pé kò sí nǹkan tó ń pè ní nine nínú figure yẹn. Kò tí ì gbé nine tó máa gbé oṣù kẹsàn-án wá tán ní time tọmọ yẹn kú. Now, ṣùgbọ́n èjì nígbà tí wọ́n bí, ìgbà tí ọmọ yẹn wọnú ayé, tó wọnú ayé lọ, ayé lọ nínú nítorí pè ní ayé ni pé kéèyàn ọmọ pásọ̀ ti wọnú ayé lọ, ó ti join àwọn cultists. Now, àwọn nǹkan tó fi sílẹ̀ nígbà tó di star, ọmọ téèyàn bá ti lè di star, tó bá ti lè blow, wọ́n máa make sure wípé wọ́n lo ẹ̀, ó máa mú ọjọ́ ìbí wá tó bá ti fi sílẹ̀. Ṣùgbọ́n tó bá rẹ́ni já wọn sí, wọ́n máa ń change ọjọ́ ìbí wọn. But tí wọ́n bá rẹ́ni já wọn sí, wọ́n fi dédé ọjọ́ ìbí wọn lẹ̀, ikú ó tètè pa wọ́n kíákíá ni, wọ́n tètè pa wọ́n. But now, Ìmọ́lẹ̀ change ọjọ́ ìbí ẹ̀ sí 27 years. Now, ẹ wá jẹ́ ká calculate 27 yẹn. 2 plus 7, that's making 9. Ó stand fún figure 9. Nine dẹ̀ ni ó wà convincing. Ìgbà míì ibi tí ojú méjì ní magic ní nine wà fún. Nine máa ń ṣe magic. Ṣé mọ̀ pé nine jẹ́, ìgbà míì tó bá pọ̀ bá dorí nine kodò, ó máa fún ẹ ní six, but tó bá nàró nine normal normal, ó máa fún ẹ ní figure 9. But tí o bá tún fojú mi wò lápapọ̀ mi, nǹkan mi ló máa fún ọ, making pé ó wà confusive. Now, figure 9, 2 plus 7 making 9. Nine ti stand. Wọ́n wá wò pé báwo làwọn ṣe fẹ́ balance ọjọ́ bíi Mohbad, táwọn ṣe fẹ́ balance ẹ̀ sí age ẹ̀, because age tí wọ́n bí, ọjọ́ tí wọ́n bí kò lè mú ọjọ́ 9 yẹn wá, kò sẹ́lẹ̀ tó mú 12 yẹn wá, kò tí ì tásìkò tí Pluto máa ń rìn. Pluto ò tí ì rìn rárá. Pluto rìnrìn òfò kó rìn wọnú ilé Mohbad lọ ń bọ̀, kò wọnú ilé wọn, kò wọnú ilé wọn, kò wọnú ilé Mohbad lọ, kò dénú ilé o. January ló kò wọnú ilé ẹ̀. Now, jẹ́ tí wọ́n gbé débẹ̀, bá mi press love àti like tí ẹ ò ní dàrú. Ẹ love ẹ sí à ṣé ẹ lè like rẹ̀ ní? Ṣé ẹ gbádùn mi? Ẹ like ètò mi? Ẹ jẹ́ kí n máa lọlé. Mo ń pariwo torí ariwo tó wà níbi kariwo mi lè jáde. Tẹ́ bá ń gbádùn mi, ẹ bá mi tẹ yes, yes, yes. Ẹ̀yin ìyá mi tẹ́ wà ń bí, ṣé ń gbádùn mi? Torí tẹ́yin bá ti ń gbádùn mi, ó ti tán. Ìgbádùn tèmi, ìgbádùn tiyín ní ìgbádùn tèmi. Your happiness is my happiness. Ẹ̀yin ìyá mi tẹ́ wà ń bí, àtẹ̀yin bàbá wọ ọlọ́gbọ́n àtolóye, ẹ dákun, ṣé ń gbádùn mi? Torí mo rí pé àwọn sisi tó wà bí kan gbọ́wọ́lé ni wọ́n sọ̀rọ̀, so mi sì lè máa pariwo láì máa sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n rí yín. Thank you, Mariam. Ẹ ń tẹ́ wà lórí TikTok, mi ò rọ́wọ́ yín. Àwọn TikTok, ẹ jẹ́ ká pa TikTok, kẹ́yìn tí Facebook nìkan wà. Àwọn TikTok láwọn ò wọn ráàyè, wọn dá wa lò. So àtọ́lí.
Plus 7, age tọmọ yẹn jẹ́ tó fi kú, that is making 9. Ṣe ti pé figure 9 ti dúró bá? Now, báwo náà ṣe wá fẹ́ balance ẹ̀ wá? Ìmọ́lẹ̀ kú lọ́ndì 12. Wọ́n ti flag yín lórí Facebook, wọn ò fẹ́ kí n sọ̀rọ̀. Wọ́n ti mọ tí mò ń lọ, wọ́n tún mọ̀ pé mi ò bá yín gbé yín débẹ̀. Olórí burúkú, ẹ mọ́ flag mi, kẹ́ ẹ mọ́ ṣòfò dànù. Ẹ̀yin ọmọ ìjọ mi, hallelujah o. Ayé ẹ̀yin ọmọ ìjọ mi ó dáa. Tẹ́ ẹ bá ń gbádùn mi, ẹ bá ń tẹ yes. No, mommy, don't go, please. Thank you jàre, ìyá mi. Guess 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 for the guess guess genzi Quran, thank you. Now, ṣé ẹ mọ̀ pé figure 2 plus 7 is 9? Ó dúró báwọn. Ìmọ́lẹ̀ kú lọ́ndì 12. Ah, yeah, sorry, kì í sọ̀ndì 12 ló kú. Ó kù ní oṣù kẹsàn-án, on the September 9, making 9, figure 9 again, right? Ó jẹ́ mélòó? Figure di nine mélòó? Ọjọ́ tó filẹ̀ fún ọjọ́ ìbí, torí wọ́n gbọ́dọ̀ complete. Wọ́n wò pé kí làwọn fi lè balance age Mohbad. Ẹ má gbàgbé pé ìmọ́lẹ̀, gbogbo age ẹ̀, tá a bá calculate ẹ̀ wálẹ̀ ní rírí tí ìyá ẹ̀ bí sílé ayé, tí bàbá ẹ̀ bí àti age ẹ̀ rí lè jẹ́, figure 2 ni. Tá a bá wá calculate year rẹ̀ mọ́ sẹ́yìn pa ti mú gbogbo year àti mú mọ́, àti calculate gbogbo ẹ̀ mọ́ra wọn, making kí nìyẹn? Ẹ ti rí nǹkan tí unable to go live, your life ended due to internet. Kí ló ṣẹlẹ̀? Wọ́n report lápá bí ni. Ah, íńtánẹ́ẹ̀tì mi mà ti ṣòfò dànù o. Íńtánẹ́ẹ̀tì mi ti ṣòfò dànù o. Íńtánẹ́ẹ̀tì mi mà ti ṣòfò dànù o. No, no data connection, no data connection bó. Íńtánẹ́ẹ̀tì tí mo ṣe subscribe lọ́jọ́ wo? Wọ́n ti flag wa kú o, kò yé mi mọ́ o. Wọ́n ti flag mi dànù o, kò yé mi mọ́ o, ará àdúgbò. Kò mà yé mi mọ́ kẹ́ ẹ. Wàláì kò yé mi mọ́. Wàláì kò yé mi mọ́. Kò yé mi mọ́. Wọ́n ti fi flag pa mí o. N tí wọ́n ń sọ, wọ́n mọ̀ pé mo mọ tí ń sọ. Wọ́n mọ̀ pé mo mọ tí ń sọ. They know. Wọ́n mọ̀ pé mo mọ tí ń sọ. Wọ́n lé mi jáde nìyà. Méjèèjì náà dàbò, àti Facebook àti TikTok. Wọ́n dàbò méjèèjì nìyà. Kí ló dé tó rí yín burú báyìí? Kí ló dé tó rí yín burú báyìí? Tẹ́ bá múnú bí mi, máa wọlé awo lọ o. Mi ò sínú stúdíò ni o. Máa wọlé awo lọ fún yín o. Ṣé ẹ fẹ́ ṣi èrè ni? Ẹ sì mọ̀ wípé tí n bá ti fẹ́ sọ ọ̀rọ̀ báyìí, bí dúró níta, inú yàrá ni mo wà, inú ilé awo. Èé wọlé awo lọ fún yín o. Inú stúdíò mi ò gbajàgbajà o. Gbogbo iṣẹ́ yín ló wà nú ẹ o. Ẹ flag ẹ̀ táyàdì ní, ẹ sì mọ̀ yín sì mọ̀ sọ̀rọ̀ lọ. Kò ní mì mí lórí ìjókòó. Ṣùgbọ́n ooru mú mi pọ̀ ni mo ní kí n wá sí ẹ̀gbẹ́ kan bí kí n máa sọ̀rọ̀ mi. Kí ló dé? Ẹ fẹ́ sọrí ibú ni? Ṣé ẹ fẹ́ pasán ni? Ìyí tí ẹ wá gbọ́n pa. Tẹ bá múnú bí mi, màá tú tí ò yẹ kí n tú. Màá máa sọ orúkọ yín, gbogbo yín tẹ lọ́wọ́ mbẹ̀. Ayé yín fẹ́ rán ni. Yóò gbọ́n pa. Yóò gbọ́n pa. Wọ́n flag ni. Ẹ bá mi tap, ẹ̀yin náà tẹ wà lórí Facebook, TikTok, ẹ gbọ́wọ́lé, ẹ power tap, ẹ power tap. Olórí burúkú ni wọ́n, olórí burúkú ni wọ́n. Ó yẹ bá mi power tap, ẹ gbé padà sókè láti 200 plus. Wọ́n ti já yín wálẹ̀ lórí TikTok. Jẹ́ iná sẹ̀mí sórí àga, iná sẹ̀mí o lè wá kú. Jẹ́ iná sẹ̀. Mo ń sọ àṣírí ayé fún yín. Àṣírí ayé mò ń fún yín, ẹ̀yin fans mi. N ò gbọ́n páà. Ẹ̀yin fans mi, ẹ̀yin fans mi, àṣírí ayé ní bẹ́ fún yín tẹ̀ bá mọ̀. N tẹ́mi ń sọ fún yín, èmi ni máa jẹgba rẹ̀. Ṣùgbọ́n tó bá bí bàbá rẹ̀ kú dá, kó wá bá mi. N tí ń sọ fún yín, mò ń sọ fún yín torí àwọn ọmọ yín tó kù ni.
Ẹ yé sọ ìrìn àjò àwọn ọmọ yín sí ojú gbagba. Ọjọ́ orí àwọn ọmọ yín, ẹ má fi síta mọ́. Ọmọ yín ó máa sọ ọjọ́ ìbí, ẹ máa post ọjọ́ ìbí wọn. Mi ni ẹ má celebrate wọn. Year tí wọ́n bí wọn, ẹ má fi síta mọ́. Ọdún tí wọ́n bí wọn, ẹ má máa gbé síta mọ́. Ayé amúyàn nítorí ọjọ́ ìbí, ayé a máa múni nípa ti ọjọ́ ìbí. That is why tí kinní kan fi ń jẹ́ ìbànújẹ́ fún mi nígbà tí mo rìnrìn àjò Nàìjíríà, torí wípé àwọn nǹkan kan ṣẹlẹ̀ tí ò yẹ kó ṣẹlẹ̀, tí ò sí ẹni tó ní lọ́wọ́ rí, tí ò sẹ́ni tó rí rí. Ṣùgbọ́n èmi fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Kò sẹ́ni tó máa mú mi. Tábàlá máa mú ní ọ̀la la máa mú. Bẹ́ẹ̀ ni mo sá. Bẹ́ẹ̀ yẹn gbógun tì mí, bẹ́ẹ̀ yẹn rán mi níṣẹ́ kú, ọ̀run máa pa gbogbo ọmọ tó bí lójú ayé ẹ̀ ló máa kú tọmọtọmọ. Káì yàrá ṣé èrè bàrà wọn gbà pa ń gbà pa mọ́. Inú bí mi, máa wá bẹ́ gbogbo ohun tó yẹ kí n máa bẹ́. Bínú bá bí mi jù, màá máa bẹ́, màá bẹ́ tí ó yẹ kí n bẹ́. Ẹ̀ ní sóríire bẹ́ẹ̀ ṣe ń dà mí láàmú, ẹ̀ ń frustrate mi. Ọgbọ́n ọ̀run á frustrate yìí, ayé yóò frustrated, frustrate, frustrated. Ah, ẹ̀mẹ́lẹ̀ tó bá correct inú gbogbo ẹ̀, mo gbọ́n pa